Èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ ẹwà èdè ní, ẹwà èdè lẹ́tọ̀, ètò ní ẹwà èdè.
Sọ̀rọ̀ sọ̀rọ̀ ní mí, dákun má jẹ́ kí n sọ̀rọ̀ sọ. Sọ̀rọ̀ sọ̀rọ̀ ní mí, dákun má jẹ́ kí n ṣe ọ̀rọ̀ sọ o. Torẹ́nu òròfo ló ń pa òròfo, kẹnu tèmi má ṣe pa mí. Sọ̀rọ̀ sọ̀rọ̀ ní mí, dákun má jẹ́ kí n ṣọ̀rọ̀ sọ. Sọ̀rọ̀ sọ̀rọ̀ ní mí, dákun má jẹ́ kí n ṣe ọ̀rọ̀ sọ o. Torẹ́nu òròfo ló ń pa òròfo, kẹnu tèmi má ṣe pa mí. Asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Akínyìn nílé lóko lájò lẹ́yìn odi níbikíbi láyèkáyè tí ẹnìkọ̀ọ̀kan yín wà ní dédé àsìkò yìí. Ẹ kú bójú ọjọ́ ṣeré òní yìí, ọjọ́ ajé ni, ajé yóò fi lé ẹnìkọ̀ọ̀kan wa ṣe ibùgbé o. Akalẹ̀ sí orí àkànṣe ètò tí àkọlé rẹ̀ ń jẹ́ Ẹwà Èdè. Ẹwà Èdè lẹ́tọ̀, ètò ní Ẹwà Èdè. Lónìí, gẹ́gẹ́ bí ìṣe wa lóòrèkóòrè, èyí náà ti mọ̀ wípé ní ilé agodo ẹnìkan kì í jẹ́ àwádé, ọ̀pọ̀ èèyàn là ń pè ní jàmá. Àwọn tí wọ́n jẹ́ asọmọgbè tí wọ́n ń bẹ lẹ́yìn mi tí wọ́n ń jẹ́ kí gbogbo ẹ̀ kó máa gún régé báyìí, látòrí ọmọ ìyá mi Dauda Yusuf tí ó jẹ́ amójú ẹ̀rọ àgbà lẹ́yìn lọ́hùn-ún. Àwọn ọlọ́wọ́ bọ́tìnì nù ni wọ́n ń yí lọ sọ́tún, wọ́n ń yí lọ sósì. Yuslov ọlọ́wọ́ idán òun náà ni ó tó bẹ́ẹ̀, kí ọlọ́wọ́n ọba kó fèrè sí iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa. Gẹ́gẹ́ bí mo ti ṣe wí wípé èèyàn kan kì í jẹ́ àwádé, igi gan báyìí kò lè dá igbó ṣe. Abdulmalik Agaja òun náà ń bẹ̀ ń bẹ̀, òun ló jẹ́ kí ẹ máa rí wò lórí sàtìlẹ́tì nílé àbẹ́yìn tí ó jẹ́ wípé orí ẹ̀rọ ayélujára náà ni ẹ ti láǹfààní àti máa wò lórí ìkànnì YouTube. Ẹ wò ó bí gbogbo ẹ ṣe ń lọ báyìí. Abdulmalik Agaja òun náà ni ọlọ́wọ́ idán ti bẹ̀rùn. Alájà Rukayat Ibrahim àwọn náà ń kún wọn lọ́wọ́ níbi tí a ti ń gbé síra wọn tí gbogbo ẹ̀ ó fi ń jò òun. Ìyá mi ìyáàfin tí àjọ bẹ̀ nínú ilé agbára ayàwòrán yìí tí wọ́n ń jẹ́ Alájà Ganiyat Alasan, Mama Akànní, àwọn náà ń bẹ níwájú mi níbí yìí. Orúkọ tèmi gẹ́gẹ́ bí ẹ ti ṣe mà wípé òdú ni mí, mi kì í ṣàìmà fún olóko. Àdìó ọmọ Adéṣiyàn náà ni orúkọ tèmi ń jẹ́, ọmọ wọn bíbí ní ìlú Ìsàkété, ìlú Ìyáǹsá. Kí Ọlọ́run ọba kó jẹ́ kí èmi àti yín kájọ ní àjọṣe pẹ́pẹ́pẹ́ lórí ètò Ẹwà Èdè. Ẹwà Èdè bẹ̀rẹ̀ lọ́jọ́ tòní. Ẹ jẹ́ kí akí àwọn tí kìkì tọ́ sí bàbá wa Abdulrazak tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. Àwọn ni wọ́n jẹ́ ẹni tí ó ṣàgbékalẹ̀ ilé iṣẹ́ amóhùnmáwòrán ńlá yìí tá a fi láǹfààní àti ríra wa wò bí ìran ní gbogbo ìgbà. Ẹ rí wáàsí, ẹ rí ìṣítí, ẹ sì róríṣiríṣi àwọn ètò tí yóò máa jẹ́ káwọn èèyàn máa gbà ẹ̀bùn níbí náà ni ètò tí yóò máa jẹ́ káwọn èèyàn máa rí ọgbọ́n àríkọ́gbọ́n àrí fi ṣe àwòṣe ńbẹ ní ọ̀dọ̀ tiwa níbí, láwọn ètò tí ó ta lẹ́nu gẹ́gẹ́ bí àṣà Yorùbá. Bàbá wa Alhaji Abdulrazak tí wọ́n jẹ́ ọmọ bàbá wa Sefu Saka Àríkọ́ṣe, àwọn náà ni Wọ́n jẹ́ ẹni tí ó ń ṣènáwó àgbà ń bẹ̀, wọn ò wá dá ṣe. Wọ́n ní àwọn ó kó gbogbo àwọn tí ó jẹ́ ọmọ ìyá àwọn mara. Nínú wọn náà láti rí Alhaji Musa Saka àti Alhaji Yakub Saka, ọmọ bàbá wa tó dolóògbé ńjọ́ sí Alhaji Sefu Saka. Àríkọ́ṣe ni gbogbo wọn ṣe. Lẹ́yìn wọn lẹ́ẹ̀kan náà ló kan bàbá wa tí wọ́n jẹ́ ọ̀gá tíá níbi tí a wà yìí. Àwọn tí wọ́n ní ká máa nìṣó, àwọn ń bẹ lẹ́yìn wa, àwọn náà ní Alhaji Adoktor Abdulrahim Shitu Sani, tí wọ́n jẹ́ àwọn ọmọ bàbá wa Shitu Sani Afáàgbà bàbá ní Markaz, tí àwọn náà wọ́n ti fi ilẹ̀ ṣe aṣọ ìbora. Kí Ọlọ́run ọba Allah tí ó ní mí tó níyìn kó jẹ́ kí gbogbo eléyìí tá à ń ṣe yìí kó máa dúró nídúró ládàá tí ó máa lọ bá wọn, torí wọ́n fún wa ní omi ìmà, wọ́n jẹ́ kí omi ìmà kó di ihun tí ó tàn kárí ayé. Mélòó mélòó nú àwọn àáfàá tí ń kọjá gba iléeṣẹ́ Sunna TV Yorùbá ń bí, tó ṣe ká ní wípé abẹ́ bàbá yìí ni gbogbo wọn gbé. Tí wọn ò bá gbé abẹ́ bàbá lẹ́sẹ̀kẹsẹ̀, á jẹ́ wípé wọ́n ó gbé abẹ́ ọmọ bàbá àbí látara ẹni tí bàbá kọ́ ní iṣẹ́. Kí Ọlọ́run ọba kó jẹ́ kí gbogbo eléyìí tá à ń ṣe yìí kárí ẹ̀ jẹ níyìn ayé, kárí jẹ ní kọ̀kọ̀ sàré, ká sì rí jẹ ní gbangba àlìkìyàwó. Ọlọ́run ọba Allah tá à ń bẹ̀ yìí, ó elétí gbáròyé ni káwí kóhùn sì gbọ́ ni, bẹ́ẹ̀ ni ó ti gbọ́ àdéhùn ní istajibu lakum. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú ká bẹ̀rẹ̀ ètò Ẹwà Èdè tọjọ́ tòní, ká gbọ́ ìmọ̀ràn òòjọ́.
Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́.
Ẹ̀yin lẹ́ ń bẹ̀ ń, ẹ kú jòkó, ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ káàsán, àsìkò yòówù kóhùn kí ẹnìkọ̀ọ̀kan yín wà tẹ́ ẹ fi láǹfààní àti lè máa wò mí lójú ìran yín báyìí. Orúkọ mi ni Àdìó Shakir Adéṣíyàn, ọmọ wọn bíbí nílùú Ìsàkétì. Ètò tẹ́ ń wò yìí, Ẹwà Èdè lórúkọ rẹ̀, ṣùgbọ́n abala tá a bẹ̀rẹ̀ gangan yìí là ń pè ní ìmọ̀ràn òòjọ́. Ìmọ̀ràn òòjọ́ lọ́jọ́ tòní, ẹsẹ̀ orin tí ń gbé wọlé yìí, ẹ̀yin náà ó ti rí wípé ó tọ́ wípé ká máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, torí pẹ̀lẹ́ báyìí ni Yorùbá ní à ń pàmùkòrò pẹ̀lẹ́. Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé, ilé ayé yìí fẹ́lẹ́ o, fẹ́lẹ́fẹ́lẹ́ láyé gbà, ilé ayé yìí ó fẹ́lẹ́ o, fẹ́lẹ́fẹ́lẹ́ láyé, ilé ayé yìí fẹ́lẹ́ o, fẹ́lẹ́fẹ́lẹ́ láyé gbà, ilé ayé yìí ó fẹ́lẹ́ o. Mo rò wípé ọ̀pọ̀lọpọ̀ wa náà la ó ti máa gbọ́ àwọn orin yìí. Bí ẹ bá sì ń gbọ́, ẹ rí wípé ó lọ́gbọ́n nú yàtọ̀ sí tìlù tí bẹ́ńbẹ́ tí ó lòdì sí ohun tí ó jẹ́ ẹ̀sìn Ìsìláàmù yìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ń jáde níbẹ̀ òun náà ni wípé ká máa ṣe gbogbo nǹkan pẹ̀lú pé Ọlọ́run ọba tó ní wá, tó lẹ̀mí wá, ó lè gbà á lásìkò tó bá wù, lásìkò tó bá fẹ́. Ọ̀pọ̀lọ́ tí ń jara ẹ̀ mọ́lẹ̀, ikú máa ń pa á. Alágẹmọ tí ń rìn jẹ́jẹ́, ikú ń pa á. Kí wá ló ṣe wá tó ṣe ká ní wípé a ò lè máa ṣe nǹkan gẹ́gẹ́ bí ẹni pé wákàtí tó kù níwájú wa yìí, a ò mọ̀ bóyá Ọlọ́run ọba lè jẹ́ ká rí ká máa kírun lówùúrọ̀ gẹ́gẹ́ bíi pé a ò ní kí tọ̀sán, ká máa kí tọ̀sán bí ẹni pé talẹ́ yìí kò ní dé bá wa láyé, ká máa ṣohunkóhun gẹ́gẹ́ bíi pé ìgbẹ̀yìn eléyìí tó gbẹ̀yìn tó kẹ́yìn òun náà ni à ń ṣe. Ǹjẹ́ ẹ mọ̀ wípé oore a máa bẹ nínú ibi, ibi a sì máa bẹ nínú oore? Lọ́lọ́run ọba fi máa ń sábà ṣe gbogbo nǹkan ní méjì méjì. Ilẹ̀kùn bí ò bá ṣí sílé, yóò ṣí síta. Iná ń bẹ, omi sì ń pòrò náà. Òjò ń poró ọ̀gbẹlẹ̀. Abẹ́ gbọ́, iná ń bẹ, àlùjánnà ń bẹ, iyè ń bẹ, ikú ń bẹ. Ẹ rí wípé tìbìtìrẹ òun náà ni ohun tí a fi dá ilé ayé. Bàbá wa dálé ayé ní tìbìtìrẹ, ẹnì kì í ṣe àwò, ẹ̀yin náà ẹ jẹ́ ká wò ó. Ní ìgbà tí Ẹni tí ó jẹ́ agbẹ́gi tó ń kan pósí, tó jẹ́ wípé òkú ni ó kú ná, ariwo gèè ni ó sọ nílé àwọn kan ni ó fi di pé òun ó rẹ́rìn-ín, òun ó máa yáyọ. Àbí kí ni ìdùnnú ẹni tó jẹ́ wípé iṣẹ́ pé ká kan pósí nìkan náà lòun kọ́ lágbẹ́gi? Kò kọ́ṣẹ́ méjì, kò kọ́ bá a ṣe ń ṣèjà ìjókòó, àpótí ìjókòó, kò kọ́ bí a ti ṣe ń ṣe ilẹ̀kùn, kò kọ́ bí a ti ṣe ń ṣe ohun tí à ń gbé ẹ̀rọ amóhùnmáwòrán wa sí lórí nì, ṣùgbọ́n ká kan pósí tòkú náà nìkan lòun kọ́. Kí ni ìdùnnú rẹ̀ ní ìgbà tó bá wá jókòó kalẹ̀ bẹ́ẹ̀ èèyàn ò bá kú? Ẹ rí wípé ariwo gbọ́dọ̀ máa ta, ariwo gbọ́dọ̀ máa sọ nílé àwọn kan wípé a ti ṣàfẹ́kù ẹni wa ò wá, àwọn ò máa sunkún wípé àwọn ti ṣàfẹ́kù èèyàn lọ́dọ̀ àwọn, òun ò máa wá dunnú pé kò sí bí àní-àní. Ẹ wò àwọn tí wọ́n kú wọ́n ń sunkún lé wọn yẹn, wọ́n ó kó owó wá sọ́dọ̀ tèmi àtìyàwó àtàwọn ọmọ tèmi, àwa àárò oúnjẹ torí pé n tá a ṣe sílẹ̀ yìí owó la ṣe. Ẹ rí wípé bẹ́kún bá ń lọ níbìkan, ẹ̀rín ó máa wà níbìkan lọ́rọ̀ ilé ayé. Torí náà ẹ jẹ́ a máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àbí kí n tẹ̀sọ́ eléyìí tó yájú, bóyá ọ̀rọ̀ ikú ó lè máa bà àwọn ẹlòmíì lẹ́wù, tó sì ṣe ká ní wípé dandandan ojúmọ́ kan ò gbọ́dọ̀ má kéèyàn má rántí wípé ikú ń bẹ o, gẹ́gẹ́ bí wáàsí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àlùfáà wọn ti ń ṣe fún wa. Ilé ìwòsàn, ilé ìdòtò, ẹ mọ̀ wípé béèyàn bá dálé ìwòsàn lẹ̀ lóòótọ́ láti fi ṣe ìwòsàn ni gẹ́gẹ́ bí òfin, ṣùgbọ́n bí aláàárẹ̀, aláìsàn, alámòdì ò bá máa wá láti máa wá ṣe ìwòsàn, báwo lẹni tó dá ìwòsàn nílẹ̀ yóò ṣe jẹ èrè? Ẹ̀yin náà sì mọ̀ wípé èrè báyìí ni ọlọ́jà ń jẹ lábọ̀ ọjà. Òṣìṣẹ́ ọwọ́ tó lọ sí ṣọ́ọ̀bù ẹ̀ tó ṣí kalẹ̀, òun náà ń fẹ́ láti máa jẹ́ kí oríṣiríṣi àwọn oníbàárà ká máa wá, ká máa wá ṣiṣẹ́ lọ́dọ̀ tòun ni. Àwọn eléyìí náà níbi ilé ìwòsàn tá à ń sọ yìí, àwọn náà kọ́ ní tìtorí káwọn èèyàn lè máa wá ni. Bí èèyàn ò bá wá ṣàárẹ̀, kó gbóná gbóná títí títí títí, àbí kó ní heart attack tí à ń pè ní crise cardiaque, téèyàn ò bá ní, àbí kó piqué crise gẹ́gẹ́ bí àṣà àwa tá wà ní French, tí ò bá piqué crise, àwọn ò ní rí ìdùnnú lọ́dọ̀ tiwọn pé àwọn tiẹ̀ fẹ́ gun lábẹ́rẹ́ ẹgbá, àwọn fẹ́ kọ comprimé drug, ìyẹn àwọn oògùn tí wọ́n ń fún wa lò, oògùn mímì ni. Ẹ rí wípé ká máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹni tó bá ròní kó má yàyọ̀ pọ̀rọ̀, máa ṣe gbogbo nǹkan pẹ̀lú ìrántí pé ìgbàkúgbà náà nìkan lè débẹ̀. Máa wá ṣoore nínú ẹ̀, máa ṣàánú ẹni tí ò bá dànù, tí ò bá sọ nǹkan nù, àti rí nǹkan rẹ onítọ̀hún yóò máa lágbára. Náà ni Yorùbá fi máa ń sọ, wọ́n máa ń sọ lọ́rọ̀, wọ́n máa ń kọ lórin wípé ẹni tí kò bá sọnù kò lè ríre. Ẹni sọnù ló lè ríre. Tó o bá là, tó o bá ní ìgbìyànjú lórí pé kí wọ́n máa buni, kó máa buni, kó máa buni, àti máa rí gbà, máa rí gbà, máa rí gbà ní gbígbà tí yóò máa ṣe ọ́ láǹfààní, tí ó lè gbé wọn náà gùnkè, yóò nira. Nínú díẹ̀ tọ́rọ́kọ́bọ̀ tí wọ́n náà rí yìí, gbìyànjú kó o máa ṣàánú nú ẹ̀. Ẹ̀rí bí ǹjẹ́ fẹ́lẹ́fẹ́lẹ́ láyé, ayé gba pẹ̀lẹ́, ó gba mẹ̀dọ̀, ó gba mẹ̀dọ̀, ó gba pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kò ní jù báyìí lọ ní ìmọ̀ràn òjò tòní. Ẹ má pé ọ̀rọ̀ náà ó gùn jura wọn lọ, torí kó lè dáa náà ni. Ẹ jẹ́ ká tẹ̀síwájú níbi abala ìwòsàn. Ìwòsàn kí la rí bẹ́ẹ̀, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ìyá wa, tìyín ìwòsàn.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.
Alhamdulillahi lazi ahyana ba'dama amatana wa ilayhi nushur. Alhamdulillahi rabbil alamin. Adúpẹ́ ọpẹ́ òkun fún Ọlọ́run ọba Allah tó tún fún wa láǹfààní àti kalẹ̀ sí orí ètò Ẹwà Èdè lọ́jọ́ tòní. Abala ìwòsàn òun náà ni eléyìí. Àdìó Shakir Adéṣíyàn lórúkọ tèmi ń jẹ́.
Ojúlẹ̀ṣẹ̀ àmóhùnmáwòrán Sunna TV Yorùbá náà ni ètò Ẹwà Èdè yìí ti máa ń wáyé ní gbogbo ọjọ́ Ajé ní dédé agogo 4:30 ọ̀sán, tí a ṣe tó ṣàfihàn rẹ̀ yóò sì tún máa wáyé ní ọjọ́ Sàméjì, ọjọ́ Sátidé ní dédé agogo 9. Lọ́jọ́ tòní ní abala ìwòsàn ìlera, òun náà ni àgbéwà o. Ìlera òun náà ni oògùn ọrọ̀. Ẹ mọ̀ wípé àwọn olóyìnbó Faransé wọ́n ní la santé avant tout. Tout ti bẹ́ẹ̀ òun náà ni wípé la santé tí à ń pè ní ìwòsàn yìí, ẹ àlàáfíà, ẹ ṣeun, àlàáfíà ni òun náà ni òun tó borí gbogbo ohunkóhun. Lónìí a rí wípé àìṣedéédéé nǹkan ọmọkùnrin, ẹ gbọ́ mi dáadáa, àìṣedéédéé nǹkan ọmọkùnrin ó ṣokùnfà kí ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí ń bẹ lé ọkọ kí wọ́n máa wò ta ní ìgbà tọkọ tá a ń bẹ nínú yàrá rẹ̀ tí ò bá ṣe dáadáa. Ẹ mọ̀ wípé àwọn ọmọ kéékèèké ń bẹ lójú àmóhùnmáwòrán, kò yẹ kí a sọ jù báyìí lọ. Àìṣedéédéé pàpà nǹkan ọmọ ọkùnrin nínú ilé tó jẹ́ baálé ilé, àìṣedéédéé rẹ̀ ó lè mú kí ìyá kó máa wò ta, ó sì lè mú kí ìyá kó kọ̀ pé òun ò ṣe má ráúráú. Ká wá sọ ní ṣókí èdè ni pé àìṣedéédéé nǹkan ọmọkùnrin yìí ó lè mú kí ìdílé kó sì tú, kó ṣèpínyà láàrin ọkọ àti aya. Àrònú kan lọ́jọ́ tòní, a sì sáré bá àwọn àlùfáà wa tí wọ́n jẹ́ sheikh, orúkọ wọn ẹ má fi ṣèbínú, àwọn bàbá wa tí wọ́n jẹ́ olùkọ́ ní jamia tí ó jẹ́ ilé ẹ̀kọ́ gíga ti ìlú Àjáwẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni Aburifada, Aburifada, mo wá orúkọ náà lọ títí títí. Àwọn bàbá wa yìí, àwọn ni a ó tẹkùn pè lẹ́sẹ̀kẹsẹ̀ wípé kí wọ́n wá fún wa ní àlàyé lórí kí ló lè máa fà á tí nǹkan ọmọkùnrin kò ní máa ṣe dáadáa, àti pé bí nǹkan ọmọkùnrin ò bá máa ṣe dáadáa, kí ni ohun tí ọmọkùnrin lè lò tí yóò sì já sí ohun tí Ọlọ́run ó fọwọ́ sí, tí ànábì gan gẹ́gẹ́ bí súnà òun náà ó sọ̀rọ̀ nípa rẹ̀ dáadáa tí a lè máa lò fún ìwòsàn. Alhaji bàbá wa Abu Rifada, salamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaykum salamu wa rahmatulahi wa barakatuhu. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, àtọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam. A kí gbogbo àwa tí à ń bẹ ní orí ètò, kí Ọlọ́run kí ó dúró tẹnì kọ̀ọ̀kan wa. Bákan náà, gbogbo àwa náà tí à ń gbọ́ra wa, tá tún mọ́ padà gbọ́ra wa tó bá yá, a kí ẹnì kọ̀ọ̀kan, Ọlọ́run ó dúró tì wá. Gbogbo tí ń jẹ́ àárẹ̀ lára wa, kọ́lọ́run kó dákun wá yọ kúrò. Ó kéré ó tóbi ní kọ́lọ́run má fi ṣàdánwò fún wa. Àmín. Now, lẹ́yìn eléyìí, nípa ìbéèrè tí ẹ bi mí yìí, ìbéèrè pé kí ni àwọn nǹkan tí ọkùnrin lè máa lò tí ìyàwó rẹ̀ ó fi máa kí lórí bẹ́ẹ̀dì pé tọ̀, baálé mi, ẹ ṣeun, ẹ káàárẹ̀, mo dúpẹ́ lọ́dọ̀ yín, Ọlọ́run bá mi san yín lẹ́san rere. Àkọ́kọ́ ni pé ihun tá kọ́kọ́ lé ọkùnrin jìnnà sídìí rẹ̀ láti máa ṣe òun ni pé ó dáa kọ́kùnrin kó jìnnà sí ihun tá à ń pè ní ọtí. Nítorí pé ihun tá à ń pè lọ́tí, nǹkan tó já sí pé í máa ń le iṣan lásìkò tíyàn ń lò ó. Tó bá ń lo ọtí lásìkò tó ń lò ó, ó lè jẹ́ kí iṣan náà le. Àmọ́ tó bá yá tán, iṣan yẹn yóò wá dẹ̀, yóò padà wá fa sábàbí tí nǹkan ò ní máa gbérí mọ́. Ọtí máa ń fa nǹkan bẹ́ẹ̀. Bákan náà, àwọn ọtí dúdú pàápàá náà tó bá ti pọ̀ jù, nítorí pé ọ̀pọ̀ ọtí dúdú tí à ń mu nísìn, àwọn saccharin àbí bákan náà ń pè, òun ni wọ́n ń fi sí, tó já sí pé àwọn nǹkan yẹn náà, nǹkan tí máa sábà tètè paṣan ni. Torí pé ihun tá à ń pè ní kí nǹkan le, kéèyàn ráyè àti tẹ́ ìyàwó rẹ̀ lọ́rùn, iṣan ni o.
Iṣan ni òun ní máa ń le, nǹkan bẹ́ẹ̀ fi máa ń wáyé, kì í ṣe eegun, iṣan ni. Tọ́yì, ó wá dáa kéèyàn jìnnà sí gbogbo nǹkan tí ó ba iṣan yẹn jẹ́ àbí tó pa iṣan yẹn. Kí Ọlọ́run kí kó dúró tèmi ẹ̀mí àti ẹ̀. Ṣé ẹ rí kíní yìí, nínú àwọn nǹkan tó ti da ilé rú gan, tó ti pínyà láàrin tọkọtaya ní nǹkan báyìí wà. Ah, kí ni ń ṣe yín gan? Ẹ ṣàlàyé nǹkan tí ń ṣe yín. Kò sí nǹkan tí ń ṣe yín tí ò ní solution. Ẹ dákun, ẹ bí n ṣàṣe mọ́ ṣá. Tọ̀, kí ni wọ́n fa nǹkan bẹ́ẹ̀? Àwọn nǹkan bẹ́ẹ̀ náà ni wọ́n sábà fà jù. Obìnrin gan ò ní lè ṣàlàyé pé nǹkan báyìí pàtó. Kódà arákùnrin kan, ìṣẹ̀lẹ̀ kan ní ìṣẹ̀lẹ̀ láàrin òun àti ìyàwó ẹ̀, ó ní yìí lè fi ìyàwó mi lẹ̀ pẹ̀lú gbogbo ohun tí ṣe yìí náà, yìí lè filẹ̀. Kí ló dé tó lè fi filẹ̀? Ó ní àfà, kí n sá lè filẹ̀ ṣá, tó pé yìí lè sọ. Mo ní tọ̀ ń tẹ́ Ọlọ́run lórí bẹ́ẹ̀ ni. Ó ní kódà ẹ gbà á bí pàjọ ń gbélé. Subhanallah. Tó túmọ̀ pé kíní yìí, èmi nídìí ẹ̀, ìwọ gan nídìí ẹ̀, kò sẹ́ni tí ò nídìí ẹ̀. Ó wá dáa ká jìnnà sí nǹkan tí ó ṣe kíni, yóò ba nǹkan yìí jẹ́. Now, inú àwọn nǹkan tí a lè máa lò sí kíní yìí, àkọ́kọ́ ni pé a bá fẹ́ kàrámọ̀ ọ̀rọ̀ lásọ pé ọ̀pá ẹ̀yìn, ó ti yé, lásọ pé kíní kan alẹ́. Kókó ni pé jẹ̀díjẹ̀dí bá ti ń ṣe èèyàn, kíní yẹn ò ní lè mọ́. Ṣé jẹ̀díjẹ̀dí bá ti kúrò lára, gbogbo ohun tá à ń pè ní jẹ̀díjẹ̀dí tí ó bá ti wà lára èèyàn, tó bá wà lára, kò ní jẹ́ kí nǹkan ọkùnrin èèyàn kó gbórí dáadáa. Bẹ́ẹ̀ ni, àmọ́ téèyàn bá ti wá gbìyànjú, tó bá wá yẹ àwọn ọ̀rá tó wà ńbẹ̀, tó fẹ́ mọ kọ́ dí kí àwọn nǹkan kó kí iṣan yẹn kó le, téèyàn bá ti gbìyànjú, tí èèyàn bá ti flush gbogbo àwọn kíní ẹ̀ dànù, pẹ̀lú àánú Ọlọ́run, kíní ẹ̀ ó padà le. Bẹ́ẹ̀ ni, tí a bá fẹ́ wá flush àwọn kíní yìí dànù, nínú àwọn nǹkan tá a máa ń lò èyí tí a fi rí gbọ̀nsẹ̀ ṣe dáadáa, òun ni pé ewé làpálàpá, ewé aporó, ewé ọlọ́bọ̀ tó jẹ, ewé ìyálóde, òun nìkan ní ń jẹ́ gbogbo orúkọ yẹn. Ó ti yé nísìn, ewé làpálàpá náà là ń pè ní gbogbo orúkọ tí mo sọ yẹn. Èso rẹ̀, èso tí mo ní yẹn, èyí tó bá ti gbẹ, èèyàn ò wá èyí tó ti gbẹ sórí ẹ̀, á wá pa èso náà. Tó bá ti a bá ti là á, ó ní ẹ̀gúsí funfun kan tí ń bẹ nú ẹ̀. Ẹ̀gúsí funfun yẹn gan, tí a bá yọ ọ́ tán, á tún rí i pé òun náà tún ní bí àwọn èèpo kan, ó ní bí àwọn nǹkan bí làgá nǹkan lára, á ṣí yẹn náà kúrò. Inú ká bá mẹ́rin nínú èso náà kan, àbí ká bá mẹ́ta, àbí ká bá márùn, àbí ká bá mẹ́fà. Tọ̀, tó bá yá sí gbàgbàlagbà ni, tó bá yá pé mẹ́rin ló bá bá ń bẹ̀, jẹ gbogbo mẹ́rin náà, gbogbo mẹ́rin yẹn ni ó jẹ. Pẹ̀lú ògo Ọlọ́run, láàrin 30 minutes sí wákàtí kan, ìwọ náà ó rí pé ìgbọ̀nsẹ̀ tó ṣe yìí, àwọn nǹkan báyìí náà gbọ́dọ̀ wà lára kí nǹkan ọkùnrin gbé rí. Bákan náà, tó bá yẹ pé ọmọdé ni tí ìṣe pé ó ti dàgbà gan, tọ̀, irú ọmọdé bẹ́ẹ̀, òun máa lo, yóò máa jẹ bíi mẹ́ta àbí kó jẹ méjì, ó lè jẹ méjì àbí kó jẹ mẹ́ta. Àmọ́ àgbàlagbà, mẹ́rin lòun ó jẹ àbí kó jẹ bíi márùn. Ọlọ́run mọ́ lò sábàbí gan, ó kàn fẹ́ da sẹ́nu kó ń náà ni, kì í korò, ó rùn, ó sì mí, ó lè fomi fi tì í lọ. Ọ̀nà kan nìyẹn nínú àwọn nǹkan tá a máa ń lò fún. Bákan náà, nínú àwọn nǹkan tá a sì máa ń lò fún jẹ̀díjẹ̀dí tí ó tún ṣiṣẹ́ alẹ́, òun náà ni pé ewé kan tí à ń pè ní ewé alẹ́lẹ́ǹsùn, àwọn Yorùbá ń pè ní ewé àsùnwọ̀n. Ewé yìí, àwọn kan máa sọ pé òun ló rọ́pò sanamọ́kí. Ewé kan jẹ́ sanamọ́kí tí Ànábì sallallahu alaihi wasallam ó fi yé wa. Wọ́n ní sanamọ́kí ti wá nílẹ̀ yìí, òun náà lèwé àsùnwọ̀n tó ń pè ní ewé alẹ́lẹ́sùn. Kí ló fà á tó fi ń pè ní ewé alẹ́lẹ́sùn? Torí pé tílẹ̀ bá ti ṣú, òun náà àsùn yóò padé. Tọ́yì, ewé yìí, òun ni èèyàn ó wà. Ọ̀nà tá ń gbà lò ewé yìí pọ̀. Ọ̀nà inú àwọn ọ̀nà tá ń gbà lò, èèyàn ó wá ewé yìí, yóò pọ̀ díẹ̀, yóò ṣìn gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe ẹ̀kọ́, bá a ṣe máa ń lo ewé.
Òun ni pé a kọ́kọ́ ṣì í bóyá bíi trois fois àbí quatre fois. Lẹ́yìn ẹ̀, á ṣẹ̀ṣẹ̀ wá bu omi míì nínú ká fi vinaigre sí omi náà, àbí ká fi omi ọsàn wẹ́wẹ́ sí i, àbí ká bu iyọ̀ sí i. Á tó wá fi ṣì í, ìyẹn cinquième fois yẹn, á fi ṣì í pẹ̀lú àwọn nǹkan tí mo sọ yìí. Tá bá ṣe tán, á tó wá ṣì í deux fois lẹ́yìn ẹ̀. Lẹ́yìn ẹ̀ láì ṣe wá ṣe kí ni, á wá gbó, á gbó ewé yìí. Tá bá gbó, á dà sínú casserole kan. Lẹ́yìn ẹ̀, á bomi sí. Tá bá bomi sí, á gbé kaná, á sè é. Tó bá wù wá, a lè fi akọ kán díẹ̀ sí, tó pé akọ kán tí èèyàn bá fi sínú nǹkan, inú yọ owó kiri náà jáde gan, yóò yọ owó ẹ̀ jáde. Kì í ṣe pé nǹkan kan náà fi máa fi akọ kán sínú nǹkan ju pé kó lè yọ owó ẹ̀ jáde ni. Now tọ́yì, tí a bá fi akọ kán sínú ewé bẹ́ẹ̀, a bá sì fẹ́ se àwọn ewé báyìí, ó dáa kó já sí pé kó má pẹ́ jù lórí iná. Ó bá ti ṣe 15 minutes àbí 20 minutes, ó wá pẹ́ jù 25 minutes. Tó bá ti ṣe lórí iná, ká sọ̀ ọ́ kalẹ̀. Tó bá ti wá sọ̀, ká sẹ́ omi ewé yìí, á mú kọ́ọ̀pù kan bẹ̀. A bá ní oyin díẹ̀, oyin gidi ni o, tá a bá ní díẹ̀, ká fi sí. Kọ́ọ̀pù kan láti gbọ́dọ̀ mú. A lè mú kọ́ọ̀pù kan ká fi tẹ́lẹ̀ inú láàárọ̀. Ó ti yé nísìn. Tó tí yẹn bá mú kọ́ọ̀pù kan bá fi tẹ́lẹ̀ inú títí bá ti ń lọ bí kó tó di bí ọ̀sán, inshallah, òun tàn yóò ti gbọ̀nsẹ̀. Tó bá di alẹ́ gan, tó bá rọrùn kó tó mú, àbí kókó fẹ̀ kan fi ṣe ní kó jẹ́ pé àárọ̀ àárọ̀ yóò mú ọ̀sẹ̀ kan dúró, pé àárọ̀ àárọ̀ òun fẹ́ fi mọ mu ewé yìí tí ó mọ̀ mú. Tó bá ti mu ewé yìí, pẹ̀lú àánú Ọlọ́run, yóò mọ gbọ̀nsẹ̀ dáadáa. Àwọn ọ̀rá tó sì wà ń bẹ̀ yóò mọ bá ìgbọ̀nsẹ̀ yẹn jáde. Bákan náà, ọ̀nà míì tá tún lè gbà fi lo ewé ni pé ká já ewé yìí, ká ṣe bí mo ṣe sọ yìí. Tá bá ṣe bí mo ṣe sọ yìí, tá bá sè é tán, ká wá fi omi ẹ̀, omi gbóná náà ní gbígbóná bẹ́ẹ̀, ká fi wá tẹ̀bà. Tá bá fi tẹ̀bà tán, ká tó wá wá ewé náà gangan, èyí tí ò tí ì gbó, ká lọ já, ká wá sè é gẹ́gẹ́ bí ẹ̀fọ́. Bó ṣe wù wá la lè sè é gbà. Ó ti á fi pupa sí i, á fi gbogbo nǹkan èlò tó bá wù wá sí i láfi wá jẹ. Tá bá jẹ gan, inshallah, á gbọ̀nsẹ̀ normal. Gbogbo àti yẹn bá lo kinní yìí, òun gangan lásìkò tí bá ń lò yẹn, àwọn àrà tí bá ń dá pẹ̀lú ìyàwó ẹ̀ nínú ilé, òun náà rí pé masha Allah, alhamdulillah. Tọ́yì, àwọn ọ̀nà míì tá tún gbà lónìí ẹ̀. Tó bá tó wá wù wá, a tún lè já àwọn ewé náà èyí tó já sí pé kò tí ì ṣe kíni, kò tí ì gbó. Á já ẹ̀, á tún já bákan náà, á lọ, á wá wá àgbagbà, àgbagbà dúdú, àgbagbà tá a fi ń dín dòdò ní òyí tí ò tí ì pọ̀n àmọ́ kó ti gbó, òun náà ń pè lágbàgbà dúdú. Á ya èpo ara ẹ̀ kúrò, á wá gé ibi pé a fẹ́ fi dín dòdò, á bẹ́. Tá bá ti bẹ́, á sá, yóò gbẹ. Á lọ̀ òun náà papọ̀ mọ́ ewé alẹ́lẹ́sùn tí ò tí ì gbó tá a lọ̀ tẹ́lẹ̀. Á papọ̀. Tá bá ti papọ̀, èèyàn fi mọ́ lo kókó gbígbóná láàárọ̀, ó tún lè máa fi lò ó ní alẹ́ pàápàá. Ní mọ́ ṣiṣẹ́ alẹ́ dáadáa tó yẹ kí masha Allah, èèyàn bá ń lò lásìkò tí ń lò òun náà rí. Bákan náà, tí ó bá tún wù wá, a tún lè wá àgbagbà èyí tí ò tí ì pọ̀n àmọ́ kó ti gbó, á gé pọ̀ mọ́ èèpo ẹ̀. A fẹ́ gé pọ̀ mọ́ èèpo ẹ̀ ni, á gé pọ̀ mọ́ èèpo ẹ̀. Tá bá ti gé pọ̀ mọ́ èèpo ẹ̀ tán, á wá wá curcuma. Curcuma, èyí tó ń pè ní atalẹ̀ pupa, tó pé atalẹ̀ méjì ni Yorùbá ní, ó ní funfun, ó sì ní pupa. Atalẹ̀ èyí tó jẹ́ funfun yẹn, òun náà ń pè ní gingembre. Ó ti yẹn sìn. Èyí tó wá jẹ́ atalẹ̀ pupa, òun ni curcuma. Curcuma yẹn, òun la fẹ́ wá láàgùn papọ̀ mọ́ ihun tí a bẹ yẹn, àgbagbà èyí tí ò tí ì pọ̀n tó jẹ́ dúdú tá a bẹ yẹn, á gùn papọ̀ mọ́, á sá, yóò gbẹ. Á tún wá wá orógbó èyí tó jẹ́ pé òun náà ti gbẹ, á gùn papọ̀ mọ́, á wá sọ gbogbo ẹ̀ di poudre. Yóò máa fi lo kókó gbígbóná láàárọ̀, yóò sì máa fi lò lálẹ́ pàápàá. Pẹ̀lú ògo Ọlọ́run, kí ni yẹn gbẹ́ngbẹ́ng lókè òkè gbẹ́ngbẹ́ng ló máa jẹ́, inshallah. Tó pé kí ni ẹ̀, Ọlọ́run máa ń lò sábàbí gan. Tó bá tún wo èèyàn bí mo ṣe sọ́gbà yìí, ìyẹn lè máa fi ṣe kí ni, ìyẹn lè máa fi mu gàrí. Tí wọ́n yẹ pé gàrí ni ẹ̀ bá fi mu, ah, alhamdulillah, òun tọ̀ gan yóò rí mẹ́sì dé ẹ̀, yóò dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run gan. Àwọn nǹkan tá à ń lò fáwọn nǹkan yìí pọ̀ rẹpẹtẹ. Inú ẹ̀ òun lè ta sọ yìí.
Kí Ọlọ́run kó jẹ́ ó ṣe mi àti ẹ láǹfààní. Wallahu a'lam.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.
Tó Sheikh Abdulhakeem Abu Rifada, ẹ ṣeun, ẹ ṣeun púpọ̀. Wallahu ta'ala a'la wa a'lam. Adúpẹ́ ọ̀pẹ́ òkun lọ́dọ̀ bàbá wa yìí fún akitiyan tí wọ́n ń ṣe lórí pé kí ìlera kó lè dé bá gbogbo mùsùlùmí àgbáyé. Gbogbo ẹ̀yin náà tí ẹ ṣe mùsùlùmí, eléyìí náà ọ̀fẹ́ ni o, ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ ni ìwòsàn ọ̀fẹ́ lọ́lọ́run bá ṣe fún wa náà ni a fi ń fi eléyìí sí ojú ìran yín kó lè máa jàǹfààní fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bẹ ní ilé, kó jàǹfààní fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bẹ nílé kẹ́ lè máa rí nǹkan fi máa ṣe ìwòsàn, torí àríyànjiyàn púpọ̀ ní ń wáyé lórí pé ǹjẹ́ a lè máa lo egbòogi, a lè máa lo ewé, a lè máa lo oríṣiríṣi àwọn nǹkan tí Ọlọ́run ọba ṣe fún wa ní ìrọ̀rùn ni lọ́fẹ̀ẹ́ ni láti lè máa fi ṣe ìwòsàn. Ìyàtọ̀ ń bẹ láàrin wípé à ń lo ewé, à ń lo egbò àfi ń ṣe ìwòsàn ju ká sọ pé à ń ṣe oògùn àbí à ń ṣe kíni ká tó pè àjò ní àwọn àjò ìtajà oríṣiríṣi tá à ń sọ pé à ń ṣe ni. Àwọn eléyìí ni kì í ṣe ohun tí ó bójú mu. À ń bá Ọlọ́run wá òrògùn nìyẹn, kí Ọlọ́run ọba kó ṣàánú èmi àti yín, kó ṣe wá láàánú púpọ̀. Ní báyìí, á tẹ̀síwájú lórí ètò lọ́sàn-án tòní pẹ̀lú abala tẹ̀ǹrìtì gbàǹkọ́gbì ètò, òun náà ni ọgbọ́n àgbà.
Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe. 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 Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe.
Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣe àwòṣe. Ẹ̀yin lẹ́ ń bẹ̀ wọn, ẹ kú jókòó nílé lóko lájò lẹ́yìn odi níbikíbi láyèkáyè tí ẹnìkọ̀ọ̀kan yín wà. Abala ọgbọ́n àgbà lórí ètò Ẹwà Èdè òun náà ni àkàlẹ̀ sí báyìí. Orúkọ mi kò yí padà, Àdìyó Shakir Adéṣíyàn. Lọ́sàn-án tòní, ohun tí ẹ fẹ́ pè tẹ́ ẹ fẹ́ dá sí òun náà ni ọ̀rọ̀ arábìnrin kan tó jẹ́ àfẹ́sọ́nà arákùnrin kan tí orúkọ arákùnrin náà ń jẹ́ Abdulmalik. Abdulmalik òun náà ni orúkọ arákùnrin náà. Arábìnrin yẹn, orúkọ rẹ̀ tó jẹ́ súnà rẹ̀ gangan, wọ́n kọ síbí, wọ́n ní Rihanna, òun náà ni orúkọ arábìnrin náà. Rihanna lórúkọ arábìnrin náà. Àfẹ́sọ́nà náà ń jẹ́ Abdulmalik. Ǹjẹ́ àwọn méjèèjì yìí wọ́n ti jẹ́ ọ̀rẹ́ látìgbà tí wọ́n jẹ́ kékeré, wọ́n ti ń bá eré àníyàn ara wọn bọ̀, débi pé àwọn ẹbí ọkọ ti àwọn ẹbí ọkùnrin wọ́n ti mọ̀ wípé ẹni yìí ni àfẹ́sọ́nà ọmọ àwọn, ṣùgbọ́n ẹ̀tọ́ tí Ìsìláàmù kọ́ wa wípé ká ṣe lórí ìbálòpọ̀ ọkùnrin àtobìnrin kò tí ì wáyé. Ká má ṣe ra wa gbọ́, wọn ò tí ì di halali fúnra ara wọn, wọn ò tí ì di ẹlẹ́tọ̀ọ́ ara wọn, ṣùgbọ́n wọ́n ń bẹ ní eré àníyàn gẹ́gẹ́ bí èmi àti yín ṣe ń bá a bọ̀ tẹ́lẹ̀ ní ìgbà tí ojú dúdú. Àkíyèsí tí Abdulmalik ṣe lórí Rihanna òun ni wípé ẹni tí àwọn jọ wà táwọn jọ jẹ́ àfẹ́sọ́nà yìí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, lóòótọ́ àwọn àṣìṣe àṣemáṣe láàrin ọkùnrin sóbìnrin ti ń wáyé dáadáa láàrin wọn. Ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀, ká sojú abẹ́ ń kó. Àyè tá a wà yìí, òtítọ́ ni à ń sọ níbí, àyípa irọ́ rárá, àìpọ́n irọ́ léwé. Àwọn méjèèjì yìí wọ́n ti ń ṣe àṣemáṣe dáadáa. Arákùnrin yìí wá kẹ́fìrí wípé arábìnrin yìí ó tún bá ọkùnrin míì jáde ní àyèmáyé ìgbà, débi pé ó lọ mú arábìnrin yìí ní ọrùn ọwọ́. Arábìnrin yìí wá bẹ̀bẹ̀ wípé à Kó dákun, kó jọ̀ọ́ jàre, òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Lóòótọ́ àwọn tí ń bá a bọ̀, kì í ṣe kínní, kì í ṣe kejì, kì í ṣe kẹta, débi tí ọwọ́ rẹ̀ ó ti bá òun yìí. Nísìnyí báyìí, arákùnrin náà ó wá sú débi iṣẹ́ òun. Ó ní, ah, nígbà tó ṣàṣemáṣe tí mò ń bi ọ́ léèrè wípé ǹjẹ́ o ṣe, o ṣe, o ṣe, òun kọ̀, òun kọ̀, títí àfìgbà tí mo wá ká ẹ mọ́ pẹ̀lú ọkùnrin míì ní ilé ìtura, kó tó di pé ó wá padà jẹ́wọ́ fún mi. Ó dáa o, arákùnrin wa sọ wípé òun ò fẹ́ tún padà rí irú nǹkan bẹ́ẹ̀ mọ́. Arábìnrin yìí gbà o. Kò tọ́jọ́ kò tó sù la wá rí wípé gẹ́gẹ́ bí iṣẹ́ tí Rihanna ń ṣe, Rihanna máa ń ta àwọn nǹkan tí àwọn ọkùnrin máa fi ń gẹrun ni máa ń tà. Ẹ̀rí àwọn nǹkan tó fi ń túnrun ṣe, oríṣiríṣi àwọn nǹkan láfi tún irùngbọ̀n ṣe, àwọn ìyarun, àwọn nǹkan ṣá. Ká sọ wípé arákùnrin yìí ó wá di oníbàárà tipátipá pẹ̀lú arábìnrin yìí. Lọ́kọ wa ń wò wípé kí ni kóun ṣe, ni Abdulmalik ń rò wípé kí ni kóun ṣe, ṣé kóun fojú fò ó ni wípé kó doníbàárà kó máa bá ara jà ni, àbí bóun ti ṣe kọ́ ni kóun kọ̀ jálẹ̀, báwọn bá pínyà káwọn pínyà, torí wọ́n ti dájọ́ ètò màmí mẹ́ẹ́ báyìí sọ́nà tí àìpẹ́ àìjìnà wọn ó ṣẹ̀tọ́, wọ́n di ẹlẹ́tọ̀ọ́ ara wọn, tí eré àníyàn wọn yóò sì di pé wọ́n di lọ́kọ-láya pẹ̀lú òfin Islam, kí Ọlọ́run ọba kó fún wọn ṣe. Ǹjẹ́ ẹ̀yin tí ẹ̀ ń bẹ nílé, ojú òpó wa 56 44 39 71, 56 44 39 71. Ọ̀rọ̀ náà ó rújú díẹ̀, ẹ bá wa tan ìmọ́lẹ̀ sí. Kí ni kí arákùnrin yìí ṣe? Ǹjẹ́ ó lè gba obìnrin rẹ̀ láàyè wípé kó máa bá ọkùnrin náà jẹ́ ọ̀rẹ́ oníbàárà? Ẹnì kìíní ta ní ní ojú okùn náà. Salamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Allo?
Salamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Allo, salamu alaikum.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuhu. Ẹ bá wa dín fólúmù ẹ̀rọ amóhùnmáwòrán yín sílẹ̀ dáadáa, àbí kẹ́ sún ẹ sún kúrò níbi tẹ̀lé náà.
Ok, àdìkọ́mẹ̀, àdìkọ́mẹ̀.
Anam, salamu aleykum. Salamu aleykum.
Aleykum salaam wa rahmatullah.
Ẹ máa kú dédé àsìkò yìí o.
Wa aleykum
Ṣé ń gbọ́ wa dáadáa?
Rahmatullahi wa barakatuh.
Naam, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá.
Ibi tá a ti pè yín ní Kútọ̀ǹpé.
Kótọ̀ǹgbé nílùú Àjàṣẹ́. Orúkọ yín?
Nílùú Àjàṣẹ́.
Orúkọ yín?
Orúkọ mi ní Azeez Baba Rọ́díà.
Naam, Abdullah Aziz Baba Rọ́díyà láti Kótọ̀ǹgbé.
Ìlú Kútọ̀ǹ, bẹ́ẹ̀ ni.
Naam, ọ̀rọ̀ nìyẹn o. Kí ni ẹ̀rí tẹ́ ó sọ fún arákùnrin yìí gẹ́gẹ́ bí ìmọ̀ràn?
Ìmọ̀ràn tèmi ò jù báyìí lọ pé bójú bá ń ṣe gbin, èèyàn máa ń yọ ọ́ fi kan ojú ni.
Fi ìran ojú ni. Ó sì ti wáyé ọ̀kan.
Bí nǹkan bá sì bí bọ́ọ̀lù ọba, ohun tí ó bá sì bàyàn lójú, ohun tí ó bá bàyàn lójú jẹ́ lọ́jọ́ iwájú, ó yẹ kí ẹ tètè yẹra fún lójúmọmọ.
Àbí?
Ó yẹ kí ẹ tètè, ó yẹ kó tètè padà, kó tètè padà, kó má tẹ̀, kó má ronú pé báwo ni ó jẹ kínní. Ìpàṣẹ ó lóbìnrin lé ọkàn òní balẹ̀ sí rí ẹ̀, kò sọ̀rọ̀.
Àbí?
Bẹ́ẹ̀ ni, kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀.
Àjẹ́ wípé tá a bá gbọ́ yín lágbọ̀ọ́yé, ìkòkò tí ó bá bá ní kalẹ̀ kì í ti òwúrọ̀ fọ́ létí lẹ́ ń sọ ni.
Wàláì, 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 wàláì.
Ọ̀dà, àjẹ́ wípé bí kò bá lè ṣèpínyà láàrin ọ̀rẹ́ nì, kó mọ̀ wípé kò sí lọ́kọláya nù ni ó.
Kò tẹ̀ sọ̀rọ̀ pé kó máa retí pé kó ṣèpínyà, kó tètè yọrùn ni.
Òun náà ni kó tètè yọrùn fúnra rẹ̀.
Ó bá retí pé kó ṣèpínyà, ṣe bí ojú la rí àmọ́ nù.
Àbí ojú tó sì ti mani rí kò lè lóhùn mani má.
Kò lè lóhùn mani má.
Ọ̀dà.
Tàbí ìyàwó tó bímọ fún ni nísìnyí, ká tó wá sọ kó tó wá wò lọlé ọkọ míì, tí ọkọ àárọ̀ ká tó wá sọ pé àtúnjọ àjọ ń sọ̀rọ̀ ọmọ, àjọ fẹ́ sọ̀rọ̀ ọmọ ní kàṣekàṣe, kò sọ̀rọ̀ kan bẹ́ẹ̀.
Ọ̀dà, agbáyé, ẹ bá wa kí gbogbo àwọn tí Kútọ̀ǹgbé. Ẹ jẹ́ ká tún gba ẹlòmíì ní ojú okùn náà.
Ok, ó wà pa, ó wà pa, ẹ ṣeun gan.
Salamu alaykum.
Wọ́n sọ̀tọ̀ la.
So bàbá wa Abdulaziz bàbá Rọ́díà, àwọn ni wọ́n wọlé síwájú. Wa aleykum salam wa rahmatulahi ta'ala wa barakatu. Orúkọ yín àti ibi tí a ti ń pè wá.
Lórí ètò.
Ẹ mà kú ẹ̀lẹ́, orúkọ yín.
Orúkọ mi ni Ismail Salman Adisa ní Ìwéré.
Ismail
Salman Adisa.
Salman Adisa.
Láti ìlú Ìwéré.
Láti ìlú Wéré.
Mashallah.
Masha Allah, gbogbo àwọn tí Wéré ńkọ́ o?
Ẹ kú ètò.
Ọlọ́run ló lètò.
Ah, èyí tí wọ́n tún gbé yìí, ó tún lágbára díẹ̀ o.
Ó lágbára díẹ̀, àwa náà rí bẹ́ẹ̀.
Ó tèmi o. Ká tó wọnú ṣẹ̀rẹ́ ìsìlámù, obìnrin yẹn kì í ṣe obìnrin tó fẹ́ fẹ́.
Kì í ṣe obìnrin tó fẹ́ fẹ́.
Bí ẹ tẹ̀ ti mọ̀, bí ẹ ti mọ̀, bí ọ̀tún ti mọ̀, òsì ti mọ̀, kó yà kó lọ fún òun fẹ́ mọ́, kó lọ fẹ́ ọkọ tí kìnìún rẹ ọkọ ẹ kó lọ fẹ́.
Ah, wọ́n ti ń bẹ̀rẹ̀ àníyàn yìí bọ̀, ó tójọ́ mẹ́ta, ìfẹ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dáadáa.
Òun náà dandan, òun náà ló ká mú, òun náà ló ká ọrùn ọwọ́ ẹ̀ mú.
Bẹ́ẹ̀ni.
Ó ṣàgbèrè.
Bẹ́ẹ̀ni.
Kò sí kò ní kò sí ilẹ̀ ọlọ́run bá lẹ́yìn ká máa ṣe ṣì náà.
Ọlá pé wọn ò tí ì di ẹlẹ́tọ̀ọ́ ara wọn, á rí i pé wọn ò tí ì padà sọ pé àwọn fẹ́ ra àwọn sílé, wọ́n sì tún kù ní erémọdé.
Olóòtú, ọ̀rọ̀ yíyé mi, àmọ́ ohun tí ó padà tó bá yá náà, tó bá jẹ́ lẹ́tọ̀ọ́ ara wọn náà, ohun tí ó mọ̀ ṣẹlẹ̀ náà ní ti ń ṣẹlẹ̀ yẹn.
Ẹ ti ń ṣẹlẹ̀ yìí.
Irúfẹ́ bíi bẹ́ẹ̀, ẹ̀yẹ gbọ́dọ̀ fẹ́.
Ọ̀dà àgbọ̀yé.
Kọ́lá kókó àmọ́ ṣe.
Àmín, àmín, àmín.
Tí ó bá tún mọ̀ ṣe pàápàá, ó lè jẹ́ bẹ́ẹ̀ ni sábàbí ikú rẹ̀ ó ti wáyé.
Ó lè jẹ́.
Sábàbí ikú rẹ̀, ó lè jẹ́ bẹ́ẹ̀ ni ó ti wáyé.
Àbí ikú arákùnrin yìí.
Ẹ bẹ́ẹ̀ ni.
Torí àmín, àmín, ẹ ṣeun.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salaam wa rahmatulahi wa barakatuh. Ẹ bá kí gbogbo àwọn tìlú Ìwéré. Naam, adúpẹ́ ọ̀pẹ́ òkun fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè wá yìí. Bàbá wa Abdulaziz bàbá Rọ́dí, àwọn ni wọ́n ṣíde ètò yìí, a sì rí wípé àpẹẹrẹ pé a ó tà dáadáa ó ti hàn. Amọ́lẹ̀mí ìlú Wa alaikum salaam wa rahmatulahi, orúkọ yín o.
Hello, salaam alaikum. Sàlámù alaykum o.
Wa alaikum salaam, ọlá inú kan láti ìlú Congo.
Bẹ́ẹ̀ ni, ẹ kú ètò.
Àwa nìyẹn, Ọlọ́run ló lètò.
Ọlọ́run mọ̀ fún wa ṣe.
Àmín, àmín, ẹ bá wa dá sétò.
Wọ́n ní báwọn ọba pọ̀. Èwo ni pé obìnrin tá a jọ ń fẹ́ra wa tó di pé ó tún ṣe jìnnà mọ̀lọ́ka mú lọ́ọ́ tún ṣìpẹ̀ ìpẹ́ owó ní ṣe ìpẹ́ owó ló fẹ́ ṣe tó fẹ́ gbára tó fẹ́ ṣe kiri.
Ó sì pẹ́, ó sì búra lórí wípé òun kò ní dánwò ẹ̀wò.
Eléyà ò sínú rèzó mọ́, kọ́yọ́ kò ní rèzó, kò sínú rèzó, obìnrin pọ̀ lù. Ọkùnrin sì pọ̀ lù. Ẹni kọ́ kọ́kẹ́ńtọ̀ ń tí wọ́n tó jọ máa kọ́kọ́ accepté fún oníbàárà tí wọ́n ń báyàwó ẹ̀ ra nǹkan, wọlé sì ń báyàwó ẹ̀ jáde kó tó accepté fún kó máa ra nǹkan lọ́wọ́ ẹ̀.
Àbí?
Ọ̀rọ̀ wo lè yí nìyẹn? Sọ̀rọ̀ bẹ́ẹ̀, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ọ̀dà àgbọ́yé, ẹ mà ẹ ṣeun.
Kó báyàwó ẹ̀ síwájú, kọ́kọ́ náà ti wá ọkọ síwájú.
Ọkọ̀ síwájú, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ máa ṣe, ẹ bá wa kí gbogbo àwọn ti Pointe Noire.
Kò sí problem, ẹ ṣeun gan.
Assalamu alaikum. Àwọn ẹlòmíì tún bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà tí wọ́n ń kanlẹ̀kùn gbàngbàngbà, ọ̀rọ̀ yìí ó ń ta bíi kíni ká pè é. Ẹ wò ó, assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Hello.
Salamu alaikum.
Orí àmì àlejò lọ́wọ́ sí ẹ̀lẹ́.
Ẹ máa kó ẹ̀lẹ́ o, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Èmi Bọ́ní Desire, ìlú Bẹ̀rẹ̀.
Desire.
Bọ́ní Desire, ìlú Bẹ̀rẹ̀.
Bọ́ní Desire láti ìlú Bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni, nípa mi ní Bàtídá.
Ọ̀dà nílùú Basila ni. Ah, láti Basila, bóò ni atẹ́gùn ṣe yín gbà lọ́hùn-ún?
Àwọn àrẹ́dà kò sí pọ́blẹ́mù.
Ọ̀dà, ṣé orí tèlé lẹ tí ń wo ni àbórí YouTube?
Orí tèlé náà la ń wò.
Ọ̀dà, Ọlọ́run ó ṣe ń rọrùn pẹ̀lú ògo Ọlọ́run. Àjọ lájọṣepẹ́, ẹ bá wa dá sétò.
Tó nǹkan tó wà ní ìpínlẹ̀ nígbè. Ọmọbìnrin yẹn ọkọ láì ẹ̀ dá wọn papọ̀ sí àwọn ni. Wọ́n wá ti pè dá wọn padà wọn papọ̀ nínú àgbo wọn papọ̀ kò lè ṣe bẹ́ẹ̀ ṣe. Níbi tó ti wà tó bá fẹ́ yọ pọkọ rẹ gbẹ̀yìn ni.
Ẹ̀yin náà sọ bẹ́ẹ̀.
Yọ pọkọ rẹ gbẹ̀yìn ni tí wọ́n pa àwọn ìlẹ̀ ìfọ́.
Masha Allah.
Obìnrin nìkan lọ fún ọkọ tó bá fẹ́. Ìyàwó nìkan wá ìyàwó mi.
Àwọn Wọ́n ti ṣe ìgbìyànjú rẹ̀, ṣùgbọ́n ẹkún ẹkún lóòrèkóòrè, yóò máa sunkún ni. Bó ṣe ń sun sọ́tún ló ń sun sósì. Ó lọ sọ́dọ̀ àwọn ẹbí ọkọ náà pé kó sá kán dákun, kódà ojú ò tiẹ̀ tí láti sọ pé àṣemáṣe báyìí lòun ṣe, òun ò sì ní dánwó ẹ̀ ò má.
Tọ́ àwọn àgbà kan sọ pé wò ó náà bá wọ́n bá fi èmi ṣe ní ẹ̀ náà máa fi ilẹ̀ ni.
Àbí?
Bọ́ bá ṣe máa fi ilẹ̀ ni nítorí ọjọ́ iwájú kò ní ìjọ kò ní ìtumọ̀.
Ọ̀dà, ọjọ́ iwájú ó ṣòro. Ó dà, Ọ̀làjìn, ẹ máa ṣeun. Ẹ bá wa kí gbogbo àwọn tí Bàsílà tí ẹ bá bá wa rí àwọn tí láti Tẹ̀ngù Májúgù náà, ẹ bá wa sọ fún wọn wípé ètò wa gbogbo ọjọ́ ajé òun náà ni ń wáyé o. Salamu alaikum. Ẹ jẹ́ ká gba ẹni tuntun bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Salamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum salam rahmatullahi wa barakatuh.
Ìyá wa láti Pàpàkàmẹ́, Alájà Salimatu kọ́nù ni.
Bẹ́ẹ̀ ni, ẹ kúrò nílò.
Ohun yín náà kò jáde dáadáa o.
Báwọn fẹ́.
Láti Pàpàkàmẹ́. Nam, ẹ̀yin gẹ́gẹ́ bí ìyá tí ẹ ti dàgbà, tí ẹ sì ti rí oríṣiríṣi àwọn nǹkan, ǹjẹ́ irú nǹkan báyìí fún obìnrin, ǹjẹ́ arákùnrin yẹn ó lè yáfi rẹ̀ kó di pé ká máa bá ẹ̀rí àníyàn wọn lọ?
Wọ́n á ní ẹran tí ń fẹnu bá yọ̀ kó tún mẹ́nu kó nífẹ̀ẹ́ ọkọ náà. Ẹni tí ń bá ṣe nì òun ló nífẹ̀ẹ́, ìfẹ́ ọkọ náà ò sí lọ́dọ̀ rẹ̀.
Ìfẹ́ ọkọ ò sí lọ́dọ̀ ẹ̀.
Ìfẹ́ ọkọ náà ni kò fẹ́ fẹ́.
Kò fẹ́ fẹ́ ń ta ni.
Ẹni tó nífẹ̀ẹ́ ní balẹ̀ ọ̀nà.
Masha Allah. Náà ibi tí ọ̀rọ̀ yìí dé nísìnyí, kì í ṣe pé bóyá ń bá arákùnrin náà lọ mọ́, ṣùgbọ́n wọ́n sì jọ ń ṣe ọ̀rẹ́ ọ̀rẹ́ pé a lè máa jọ kọ̀wé. Ẹ̀yin náà ti mọ̀ wípé ìgbàlódé la wà yìí, ayé ti lu jára wọn. Orí pọ̀tábù WhatsApp wọ́n jọ kọ̀wé, wọ́n lọ rajà lọ́dọ̀ ara wọn, àwọn nǹkan bẹ́ẹ̀ ni. Kì í ṣe pé bóyá wọ́n tún jọ ń jáde míì má.
Kò sí ọ̀nà ń bẹ̀. Ọ̀nà ò sí ń bẹ̀ rárá.
Kò sọ̀rọ̀ ń bẹ̀.
Kò sọ̀nà ń bẹ̀.
Ǹjẹ́ ká sọ fún arákùnrin náà wípé kò sọ̀rọ̀ ń bẹ̀ o?
Ọ̀nà ń bẹ̀.
Ó dà, ẹ máa ṣeun. Ojú tó bá ti mani ní kò lóhùn manimánù ni ẹ̀gbin tíntínní ní etí àwo gbẹ̀gìrì làwọn Yorùbá wí. Wọ́n ní bí ojú bá fò, ọkàn náà kò ní fò. Ó dà, alájà, ẹ bá wa kí gbogbo àwọn ti ìlú Àpápá. Ẹ bá wa sọ fún Ọlọ́ládé Ìmọ́lẹ̀ ní Àpápá lọ́hùn wípé à ń bẹ lórí ètò, káwọn náà kí wọ́n pè wá. Salamu alaikum. Ẹ bá wa kí gbogbo àwọn ọmọ.
Aleykum salaam.
Naam. Ká tún súnmọ́ra, ká gba àwọn ẹni tí wọ́n tún bẹ̀ sí ojú okùn náà báyìí ní dédé àsìkò yìí. Wa alaikum salam. Salamu alaikum.
Ọpẹ́. Sàlámù àlékún.
Wa alaikum salam. Ọpẹ́ o, ọpẹ́ ni. Ẹ ti ń lé òkun yìí ti pẹ́.
Ah, alhamdulilayi.
Àfi sùúrù.
Filẹ̀ mọ́ra mọ́ mọ́ra mọ́ filẹ̀.
Àdúrà yín náà ló ń gbà. Ẹni ká bẹ̀rẹ̀ ètò náà pé ẹ̀ ń bẹ lẹ́yìn wa, àdúrà wa ń gbà wípé ìpè ní lọ́tún lọ́sì.
Kò fà
Àfi sùúrù. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ìyá Balikis ní látàjàṣẹ́.
Ah, ìyá Balikis, ah.
Naam.
Láti ìlú Àjàṣẹ́. Àdúgbò wo lẹ́ ń gbé lájàṣẹ́?
Àjàrà ni mò ń gbé.
Naam, Àjàrà nílùú Àjàṣẹ́. Àjàrà mà ní alága ìbílẹ̀. Àjàṣẹ́ náà ní alága ìbílẹ̀ o, àmọ́ Àjàrà nílùú Àjàṣẹ́ àgbà àbẹ̀ta. Ẹ bá wa dín volume tẹ̀lé yín kù, ẹ dín volume náà
Ó dà, mo ti dínkù, mo ti dínkù.
Ọ̀dà, ẹ máa ṣeun. Ọ̀rọ̀ náà nìyẹn o. Kí ni ẹ̀rí tẹ́ bá wa sọ sí?
Ṣe rí ohun tó wà nílẹ̀ tèmi fẹ́ sọ ṣẹ́. Ìyí nítorí pé mo jóbìnrin kí n mọ́ lè sòótọ́ ọ̀rọ̀.
Ló bá tán o.
Ṣe rí ọmọkùnrin náà, mo bẹ̀ lórúkọ Ọlọ́run. Wọ́n lórúkọ orúkọ ojú tí ó bá bá ní kalẹ̀ kì í tàárọ̀ ṣe pin.
Masha Allah.
Obìnrin tó bá sì ti wà nílé ọkọ tó mọ̀ pé òun fẹ́ lé ẹni tó wù ú tóun fẹ́ fẹ́ ni, kò tún gbọ́dọ̀ ṣe ṣìnà máa lábẹ́. Ó wá ń ṣe ṣìnà náà títí olú ẹ̀tún á ká ẹ mọ́. Wàláhì, kò ní kó mọ̀ fẹ́ ọmọbìnrin náà.
Ẹ eléyìí kì í ṣe pé bóyá wọ́n ti wà nílé ara wọn, ò sí nílé ara wọn, kálukú ń bẹ lọ́dọ̀
Àní kó mọ̀ fẹ́ àti wọn wà lé ara wọn àtàn sílé ara wọn, tó bá gbé wọlé tó so igi ẹ̀, apẹ́ ò ní ká ọmọbìnrin náà mọ́.
Àbí?
Ọkùnrin títí máa ń lọ tajà fún náà, ó ti tọ́, ó ti rí pé ó dùn ju ọkọ òun lọ, yóò mọ̀ ṣe mọ́ lábẹ́.
Tí bá sì ti ń ṣe mọ́ lábẹ́, kò ní ní respect fún èyí tó wà lé mọ́. Yóò bọ̀ sọ́wọ́ ti so igi òun kò lè kọ̀ ọ́ mọ́. Kó kọjú mọ́, kó kọjú mọ́ ibi tó wù ú, kọ́mọkùnrin náà pàpà kọjú mọ́ ibi tó wù ú.
Ọ̀dà.
Nítorí tí ò bá da kò dáa, tó bá rí pọ̀pọ̀ ò tẹ́ ẹ lọ́rùn, kọ́ sílẹ̀ mọ́ wà lọ́dọ̀ ẹ̀ kó tún mọ̀ ṣe ṣìnà. Ṣìnà ò tọ́ sọmọbìnrin.
Ọ̀dà.
Tọmọbìnrin pípọ̀ bá jọ mí ò, wàláhì wọn ní ṣe ṣìnà nílé ayé wọn, wọn ní mọ ohun tí ń jẹ́ ṣìnà.
Àbí?
Erí burúkú náà máa ń kó bá ọmọ.
Wàláhì, wàláhì.
Inú wọn ni tọ́ máa dàgbà tán ní ọdún tán ní tọ́ máa ṣe ṣìnà náà títí tọkùnrin máa pa wọ́n tì, tọ́ máa lọ́dún tán ní sẹ̀kán tán sọ àsán tán, ẹ rí i pé wọ́n mọ̀ lé àwọn ọmọ kéèké mú lérí títí kiri. Eléri burúkú ayé tòun tọ̀run lobìnrin tí ń ṣe ṣìnà.
Ọ̀dà.
Jẹ́ gbádùn ọ̀rọ̀ mi?
Àgbọ́yé.
Nítorí ẹ sọ fún tó ẹ sọ fọmọkùnrin náà kó tètè wá nǹkan ẹ̀ lójúmọmọ lọ́tọ̀, kó sì sàn kẹ́tìlérí tiẹ̀ náà dáadáa kó tó fọkàn lé èyí tó wà tí wà lọ́nà tó fẹ́ fẹ́, tó mọ̀ pé òun fẹ́ so yìgì fún, tí ṣe ṣìnà mọ́ lábẹ́, kó dákun torí Ọlọ́run, kó bá kó dé bára sí ẹ̀, kó fún ní nǹkan nígbà ìgbà nǹkan tí mo fún ẹ ní o lẹ́tọ̀ọ́ mi lọ́kàn mi, mo yọ̀ǹda ẹ láyé lọ́rùn.
Ìfẹ́ ni.
Tí ò bá sílẹ̀ tó bá so yìgì fún, wàláì kò ní tẹ́ lọ́rùn mọ́.
Ọ̀dà, ẹ ṣeun.
Ilé ẹni tí ń lọ sùn, tí ń lọ ta nǹkan fún òun yóò mọ̀ lọ́tọ̀ o. Erí burúkú sì ní fọkùnrin náà.
Ọ̀dà, ẹ ṣeun.
Salamu alaikum wa rahmatulahi
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu. Ẹ bá wa kí gbogbo àwọn tìlú Àjàrà. Ah, ìyá yìí, kódà ọ̀rọ̀ yìí ó ká wọn lára. Atúndẹ́lòmíì ní ojú okùn náà. Asalaamu alaykum.
Alo, assalamu
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu. Orúkọ yín? Orúkọ yín, Alhaji? À ń gbọ́ yín dáadáa.
Ibrahim Tani Mama. Náà mi Ibrahim Tani Mama ni.
Saheed Tani Mama.
Láti Àjàrà ni.
Saheed Tani Mama.
Èmi Ibrahim Tani Mama ni láti ìlú Àjàrà.
Tani Mama láti ìlú Àjàrà.
Naam.
Naam.
Ẹ̀sìnkú ètò.
Ọlọ́run ló lè tó, àwa ń gbìyànjú ni.
Naam.
Ọlọ́run ló lè tó, àwa ń gbìyànjú ni.
Naam, èmi Ibrahim Tani Mama ni láti ìlú Àjàrà.
Bẹ́ẹ̀ ni, ó yẹ ẹ bá wa dá sétò.
Ibrahim Tani Mama láti ìlú Àjàrà.
Bẹ́ẹ̀ ni, a ti gbọ́hùn yín pé Ibrahim Tani Mama ni yín. Ọ̀rọ̀ nìyẹn, ẹ bá wa dá sí i.
Náà mo kí olóòtú, mo kí olóòtú.
A kí yín.
Ẹ máa rí wí, ẹ máa rí sọ. Àwọn náà tá à ń gbọ́ yín, àní sì yín gbọ́.
Àmín.
Ọlọ́run ó sì dá wa láre.
Àmín.
Mo wá kí gbogbo ẹni tó kọ́kọ́ gbérí òkú náà tí wọ́n ń dá sí lọ́kọ̀ọ̀kan.
Àmín, gbogbo wọn ń dáhùn dáadáa.
Yá kan ya bàyìkí. Gẹ́gẹ́ bó ti ṣe rí nìyá ni ajá ya bàyìkí ti sọ nísìnyí.
Tàbí.
Naam, kò lè lọ pẹ̀lú ọwọ́ arábìnrin yẹn mọ́, kò lè lọ pẹ̀lú, gbọ́dọ̀ lọ pẹ̀lú arábìnrin yẹn mọ́.
Wọn àti ẹ̀ gbọ́dọ̀ gbà pé àwọn àti ẹ̀ ń náwó dànù àná dànù pé àwọn ń wọlé, àwọn ń ṣènáwó ẹrù ni.
Naam, ẹ gẹ́gẹ́ bó ti ṣe rí, kò gbọ́dọ̀ lọ pẹ̀lú ẹ̀ mọ́. Torí pé bó pẹ́ bóyá ló wá fa ẹ̀mí kúkú fún arákùnrin yẹn.
Àgbọ́yé.
Èèyàn yìí rí òkúlẹ̀ kí yẹn tẹ̀sẹ̀ bọ́. Torí ó lè gbàbẹ̀ kó gé lọ́mọ ká ẹsẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọ̀dà.
Rárá, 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 yìí ni kí wọ́n dá dúró.
Ọ̀dà.
Wọ́n pàtì kí wọ́n dá dúró, kó ní kálukú gbọ́, kó ní kálukú mọ̀ ọ̀nà.
Ọ̀dà, àgbọ́yé. Ọ̀dà, ní orí ètò yìí lọ́jọ́ tòní, ẹ bá wa kí gbogbo àwọn tìlú Àjàrà, ká gba ẹlòmíì wọlé. Ẹ ṣeun, Alhaji Ibrahim Tani Mama.
Náà mo dáa.
Salamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu fi ẹni tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Asalaamu alaykum.
Hello.
Salamu alaykum.
Wa aleykum salaam tula. Ẹ kúrò lẹ́ o.
Ẹ kúrò lẹ́ o.
Ẹ kúrò lẹ́ o. Náà mẹ́kú ètò.
Ọlọ́run ló lè tó, àwa ń gbìyànjú ni. Orúkọ yín?
A máa gba títò.
Àmín, àmín.
Orúkọ tèmi ni Afisu Agoro láti Wàgà nílùú Burkina Faso.
Naam, Abdulhafiz Agoro.
Nípa ètò tí ẹ gbé wọlé ni mo ní àǹfààní láti dá sí.
Ẹ máa ní ṣé wà ń gbọ́ yín dáadáa.
Ètò tí ẹ gbé wọlé, ètò tí ó kọ́ni lọ́gbọ́n, ètò tí ó kọ́ni lọ́gbọ́n, tí ó kọ́ni lóye ni. Kódà a lè pé lọ́rọ̀ sùnùkù.
Bẹ́ẹ̀ ni, ojú sùnùkùn láì wò ó.
Torí pé bẹ́ẹ̀ ni, torí pé ṣẹ́rí arákùnrin tí ó gbé ọ̀rọ̀ wá bá yín yẹn, ó fi hàn pé ó nífẹ̀ẹ́ obìnrin yẹn ni.
Ó nífẹ̀ẹ́.
Ó nífẹ̀ẹ́ obìnrin yẹn dáadáa.
Kódà Gasikiya gasikiya.
Àmọ́ Obìnrin yẹn òun ò nífẹ̀ẹ́ arákùnrin yẹn tó, kò nífẹ̀ẹ́ tó. Ṣé sì mọ̀ pé àwọn olóyìnbó French wọ́n máa sọ pé ce que Dieu veut, ce que femme veut, Dieu veut.
Bẹ́ẹ̀ ni.
Ce que Dieu veut, femme veut pas.
Ẹ tó wá wò ó.
Torí iṣẹ́ rí kọ̀ǹtáàkì tó wà láàrin arábìnrin yẹn àti oníbàárà àwọn yẹn kò lè stop, kò lè stop. Tí obìnrin yẹn bá fẹ́ tó bá wù kò lè stop.
Àbí wọn lè dá dúró.
Kódà bí oníbàárà rẹ̀ kò bá sínú ìlú wọn tó wà nílùú kejì, ó lè lọ bá a níbẹ̀.
Masha Allah.
Ìmọ̀ràn mi fún ọkọ ìyàwó yìí ni pé wọn ò tí ì ṣe márì, wọn ò tí ì marriage, kí wáyàwó tiẹ̀ lọ síwájú, kí ó wáyàwó tiẹ̀ lọ síwájú, torí ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń ṣe àkóbá fún ọ̀pọ̀lọpọ̀ ìdílé aláyọ̀ ni pé tí o bá lọ fẹ́ ẹni tí kò nífẹ̀ẹ́ rẹ̀ bí wọ́n ṣe nífẹ̀ẹ́ rẹ̀, wàhálà kẹ́nìyẹn ń gbèsè ayé.
Wọn ò tí ì marry. Bẹ́ẹ̀ni.
Kí ọkùnrin yẹn kó ṣe kí ni, kó fi arábìnrin yẹn lẹ̀, kó lọ wá ẹni tó nífẹ̀ẹ́
síwájú.
Arábìnrin yẹn.
Ọ̀dà.
Wọ́n bá alákàyè tèmi.
Ọ̀dà ìlàkàyìn náà kódà ó yarantí Ọlọ́run ọba ó ṣe ní ìrọ̀rùn inshallah. Ẹ bá wa kí gbogbo àwọn tí ìlú Burkina Faso. Salamu alaikum. Naam, ẹlòmíín bẹ́ẹ̀ bẹ́ẹ̀, assalamu alaikum. Ẹlòmíín bẹ́ẹ̀ bẹ́ẹ̀, salamu alaikum. Naam, àdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń pè wá yìí. Kálukú ń wí tiẹ̀ ní, ṣùgbọ́n mo rántí wípé mo sọ lórí ètò yìí, ẹ jẹ́ kí n gba ẹni yìí kí lè sọ ohun tí mo ní láti sọ.
Àló lẹ́ẹ̀kan sí.
Ọlá inú kan, naam, ọlá inú kan.
Bẹ́ẹ̀ni, ẹ mo tún gbọ́ nínú ọ̀rọ̀ yín, ẹ ní wọ́n ti ń ṣe palẹ̀mọ́ àti lọ ṣe mọ̀mí mọ̀ ẹ́ àbí?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ nǹkan tó wà bẹ́ẹ̀ ò le. Ẹ àwọn ọmọ ìyá kan náà, wọn yìí níwà kan náà. Arákùnrin tó bá yẹ pé ìwù pé kó wọnú fàmí náà ni, kó wọnú fàmí náà, kó wọ ẹlòmíì fi rọ́pò ìyàwó ẹ̀ tí fẹ́ fẹ́, kó wọ ẹlòmíì fi rọ́pò ẹ̀.
Kó wọ ẹlòmíì.
Kó wọnú fàmí náà, kó wọnú fàmí náà, kó wọ ẹlòmíì fi rọ́pò.
Ẹ̀yin ẹ̀ wá rò bóyá ẹ rò bóyá nínú fàmí náà ni irú ìwà bẹ́ẹ̀ ń bẹ lọ́dọ̀ wọn.
Àdìsẹ́ kó wọnú fàmí náà, kó wọ yóò rẹ́ lómi inú fàmí náà, gbàdé pé bẹ́ẹ̀ ní wù. Gbàdá ní kó má lọ bẹ̀ mọ́, tó sì ní rárá, àwọn ti fẹ́ lọ tọrọ ẹ fẹ́ ṣe gbogbo ẹ̀fún, kó kúkú wọnú fàmí náà, kó fẹ́ lòmíì.
Ó dà àgbọ́yé ọlá ìlú kan ẹ̀rí kàyọ̀ lẹ́yìn tó
yìí. Pé kò gbọ́dọ̀ lọ bẹ̀ kó filẹ̀, tó sì jẹ́ pé ìfẹ́ wà lọ́kẹ̀, ó sà nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ ṣáá náà ni.
Ohun tó ṣe ṣẹlẹ̀, ohun tó ṣẹlẹ̀ Ọlá inú kan fún àfikún, à ń ṣe lálàyé wípé àwọn méjèèjì yìí wọn ò tí ì jẹ́ ẹlẹ́tọ̀ọ́ ara wọn, ṣùgbọ́n wọ́n ti ń bá eré àníyàn náà bọ̀, ọjọ́ ti tó méjì mẹ́ta nísìnyí.
fàmí náà kó fẹ́ lòmíì.
Ọlá pé wọn ò tí ì di oníhàlálì ara wọn pé àwọn fẹ́ ra àwọn sílé ni arákùnrin yẹn fi rò ó wípé bóyá kóun gbà foríjì ẹ̀ káwọn máa bá bọ̀ bẹ́ẹ̀, pé bóyá tí ó bá ti délé òun yóò pàrọwà.
Ẹni tó ń lọ pàdé ní hòtẹ́ẹ̀lì nǹkan.
Kò ní pàdé ẹ̀ mọ́ ní ìgbà tí ó ṣèpinnu, ó ṣàdéhùn wípé òun ò ní pàdé ẹ̀ mọ́ ní ìgbà tí àwọn bá ti
dé. Kó wọnú fàmí náà, kó wọnú fàmí náà, àwọn fàmí náà fẹ̀ gan, kó wọnú fàmí yóò rẹ́ lómi inú fàmí sẹ́.
Ọ̀dà àáfù ní nọ́mbà yín, àáfù ní nọ́mbà yín, bóyá ní fàmí tí ni ó ti á mú kan.
Kò sí bòrò kankan, wọ́n pọ̀ lọ́dọ̀ mi, wọ́n pọ̀ lọ́dọ̀ mi tèmi.
Ọ̀dà, masha Allah, náà wọ́n máa ṣe wù. Ọ̀dà, jazakumullahu khairan. Naam, àwọn tí wọ́n ti ń bẹ̀ níbẹ̀, salamu alaykum wa rahmatulahi wa barakatuh. Sẹ́lòmí ń bẹ̀ ń bẹ̀? Salamu alaykum. Salamu alaykum.
La ti ń pè.
Láti bo?
Ẹ kú ètò.
Àwa máa ní ẹ́ o. Àti Ṣinvie.
Ìyá Zari ìyá láti Ṣinvie naam.
Ìyá Zaliya láti Ṣinvie.
Naam.
Naam.
Tí èmi rí sí ọ̀rọ̀ náà bẹ̀, ọmọbìnrin náà kò nífẹ̀ẹ́ ọmọkùnrin yẹn. Ó mọ ohun tí ń ṣe dáadáa.
Àbí?
Ọkùnrin yẹn ni kó tètè yọ ọwọ́ Kó bẹ́sẹ̀ rìn síwájú.
Kó bẹ́sẹ̀ sọ̀rọ̀.
Kò jẹ́ bẹ́ẹ̀, kó bẹ́sẹ̀ sọ̀rọ̀, kò jẹ́ bẹ́ẹ̀. Lọ́wọ́ aṣàbámọ̀ tó bá dọ̀la.
Tó bá dọ̀la yóò ṣàbámà. Ọ̀dà ọ̀dà, ṣé nígbà tí ó jẹ́ wípé wọn ò tí ì délé ara wọn yìí náà lẹ́yìn fi ń rò wípé bóyá bẹ́ẹ̀ náà ni yóò máa ṣe lọ? Èèyàn lè ní ìwà kan kó sì tó wá ní ìwà padà tó bá yá.
Ó bá tẹ̀ wá padà wá gbé sílé, èéfín nìwà.
Èéfín nìwà.
Èéfín nìwà, tó bá gbé délé, ohun tó ti ń ṣe tẹ́lẹ̀ yìí ló padà ṣe yìí náà ni.
Yóò padà ṣe yìí náà ni. Ó dà, Àgbọ̀yìn lágbọ̀yé.
Èéfín nìwà. Kò sí bó ṣe dé gbà.
Ó dà, àgbọ̀yé. Ẹ bá wa kí gbogbo àwọn ọmọ ní Ṣìnfì lọ́hùn.
Wọ́n gbọ́ o.
Ó dà, salamu alaykum.
Salamu alaikum.
Aleykum salaam wa rahmatulahi wa barakatuh. Tó ọ̀rọ̀ rẹ o, wọ́n ní èéfín báyìí náà ni ìwà, wípé tí a bá bo ìwà mọ́lẹ̀ yóò padà wú jáde náà ni. Ẹlòmíì tún kalẹ̀kùn gbàngbàngbà, bóyá eléyìí náà làgbà láfi kásẹ̀ ètò yìí ńlẹ̀. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alayhi salam.
Orúkọ yín? Orúkọ yín?
Salamu alaykum.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuh. Rihanna àti Abdulmalik, àwọn ni wọ́n ní ọ̀rọ̀ yìí lónìí. Kí lẹ rí sí? Orúkọ yín?
Orúkọ tèmi ni Abdulaziz, mo ń sọ̀rọ̀ nílùú Ghana.
Láti ìlú Ghana, Abdulaziz.
Yeah.
Naam, ọ̀rọ̀ náà bóò ló ṣe rí lọ́dọ̀ tí yín?
Bó ṣe rí lọ́dọ̀ tèmi, wọ́n ní ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n ti sọ òtítọ́ ọ̀rọ̀.
Ẹ̀yin náà fi ti ń kùn.
Nǹkan tí mo kàn wá fẹ́ fi kún ni pé ilé ayé tá a wà, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó ṣe pé irú nǹkan báyìí ni wọ́n fojú sí. Àná gbàtán ti fẹ́ yàwó tán, ó wá di wàhálà sí wọn lọ́rùn.
Ó di wàhálà, ó délé tán, ó dà á pa.
Ó di wàhálà sí wọn lọ́rùn. So nǹkan kan ni mo fẹ́ sọ ni pé ìfẹ́, téèyàn bá nífẹ̀ẹ́ èèyàn, téèyàn bá rí pé tó òun ò kò fi bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ ní béèyàn ṣe nífẹ̀ẹ́ rẹ̀, òun ò fi bẹ́ẹ̀ nífẹ̀ẹ́, kéèyàn kóra yẹn, kéèyàn tètè kóra yẹn níjàánu Kú ń bẹ̀.
Àbí?
Torí téèyàn ò bá kóra yẹn níjàánu kú ń bẹ̀, àdánù púpọ̀ wà ń bẹ̀. Àdánù àkọ́kọ́ tó wà ń bẹ̀ ni pé ìmọ̀ bára ẹni lò pọ̀, ewu ńlá láwà ń bibẹ̀. Kódà ọ̀pọ̀lọpọ̀ ìdílé mi lónìí tó ṣe pé wọ́n ti lára ń tà ń sọ ẹ̀, wọ́n ti di olòṣì èèyàn.
Wàláhì.
Torí ìkan lára wọn, bóyá ọkọ ni àbí ìyàwó ni o, òun ń ṣe nǹkan tí ò dá níta.
Àbí?
Wọ́n wà mọ́ láwọn olówó, ìgbésí ilé ayé àwọn kò dán.
Kò dán mara.
But wọ́n ń ṣe nǹkan, ìkan ń ṣe nǹkan tí ò dá lẹ́yìn. Àná obìnrin gẹ́gẹ́ bí ìyá alájà kan ṣe sọ̀rọ̀, ọ̀rọ̀ wọn dùn mọ́ mi púpọ̀. Tán bá ti tó bá tọ́ ọkùnrin kan wò, ṣe à ń pé àwa ẹ̀sìn Islam tá a wà, ẹ̀sìn Islam ẹ̀sìn tó dáa ni.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ ewu díẹ̀ wà ń bẹ̀.
Ẹ ṣe àwò.
Ewu díẹ̀ tó wà ń bẹ̀ ni pé bóyá kó tó fẹ́ ọkọ yẹn, bóyá ọkùnrin kan ló lòun àti ẹ ti jọ ń lò pọ̀ tẹ́lẹ̀ ló ti tọ̀tọ̀ wò. Gbogbo ìgbà tó bá padà wọlé ọkùnrin yẹn, yóò padà máa lọ síta because ó ń gbádùn títà.
Ah. Ọ̀dà.
Ó ń gbà ànẹ́sẹ̀ pé Ọlọ́run tó dáwọ̀ ẹ̀dẹ́ yẹn náà, agbára wa jura wa lọ. Ọlọ́run kò dá wa dédé, àjọ jẹ́ alágbára kan náà.
Wàláhì, wàláhì.
Àwọn àlùjànnú kò jẹ́ alágbára kan náà, wọ́n lágbára jura wọn lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó ní máa ń ṣègbéyàwó àbí ó yẹ ká bẹ̀rù Ọlọ́run bẹ́ẹ̀ púpọ̀.
Ọ̀dà, ẹ ṣeun. Ẹ jẹ́ kí a gba ẹlòmíì ní ojú okùn náà lẹ́sẹ̀kẹsẹ̀. Abdulaziz láti ìlú Ghana ni wọ́n pè wá darí yìí. Asalaamu alaykum fún ẹni tí ń bẹ ń bẹ̀. Salamu alaykum. Àgbọ̀hùn yín dáadáa. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá, ẹ bá wa gbóhùn sókè dáadáa. Àgbúrò yín o, ẹ ti lọ, ohùn yín ó lọ sílẹ̀ púpọ̀. Bẹ́ẹ̀ bá ń bẹ níwájú àmóhùnmáwòrán, ẹ gbìyànjú kí ẹ máa sọ̀rọ̀ sókè, kí ẹ sì máa yí ẹ̀rọ àmóhùnmáwòrán yín sílẹ̀ dáadáa. Lónìí, ibi tí àrídé náà kò kéré o, ẹlòmíì ti bẹ̀ ń bẹ̀, ẹ jẹ́ ká gbà wọ́n Ká fi máa ṣe ìdágbére fúnra ara wa lórí ètò yìí. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Naam, ó dá àwọn ọlọ́wọ́ ọ̀dá lókè lọ́hùn-ún, wọ́n ní ká fúnra ara wa nítorí wípé ọ̀rọ̀ náà ń tà wọ́n yàn lára, ká fúnra ara wa ní ìṣẹ́jú 10 fi kún. Ẹ rí wípé àyè náà ó dùn, ó dánmọ́rán. Ẹ jẹ́ kí a gba ẹni tí ń bẹ̀ ń bẹ̀. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Sáré láti sáré ìdàgbé láti Màlúkì.
Àgbórúkọ náà dáadáa.
Sábírù Bàbú.
Sádírù.
Bàǹdú láti ìlú Màlúkì.
Láti Mànígírì. Láti Mànígírì. Ó dáa. Láti Mànígírì. Ọ̀rọ̀ yìí ó kàn yín lára ní Mànígírì. Tó bá ṣe tiyín ni, kí ni ohun tí ẹ sọ fún arákùnrin náà pé kó ṣe?
Ní ti tèmi o. Kọ̀yọ́ kó fún ó fi ọkùnrin náà lẹ̀.
Ẹ̀yin náà tún sọ bẹ́ẹ̀ ni, mo rò pé yẹn sọ pé torí pé ó ti ṣẹ̀, ó sì ti na ẹ̀ṣẹ̀ rẹ̀ lẹ́ṣẹ̀ ni, kò ní padà síbẹ̀ mọ́ lèmi rò.
Torí pé ọkùnrin tí ọ̀rọ̀ tí ọ̀rọ̀ sílé ìpè mọ́rẹ́jì.
Wọn ò tí ì ṣègbéyàwó.
Ó léwu, ó léwu.
Tẹ́ ẹ bá sọ wípé obìnrin tí wọn ò tí ì jọ ṣègbéyàwó tó bá ṣàṣemáṣe ó léwu, ṣé tá bá wá ṣe ìgbéyàwó tó bá wá ṣàṣemáṣe ni kò léwu ni, àbí ẹ ṣe àwò?
Nǹkan tí mo sọ. Ìjọba torí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń fẹ́ra wọn ni.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń fẹ́ra wọn ni.
Ìgbé wọn sílé. Ó bẹ́ ń ṣe tó bá ti tó bá sílẹ̀ tó bá lè wá ẹ̀mí náà sílẹ̀ sílẹ̀. Ó sì pé ẹni tó máa rí ọmọ lọ sí èkó ní ṣe bẹ́ẹ̀.
A jẹ́ wípé kò sọ́nà ń bẹ̀ náà ni ohun tí ẹ ń sọ.
Nǹkan tí mo ń sọ. Ó bá ọgbà arábìnrin náà. Ó pé ọkùnrin tó ti jẹ́ ìdílé. Tí ọkùnrin tó kùnrin tó máa rí tí kò lè kò lè rí.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa. A jẹ́ wípé ní ṣókí èdè ihun tí ẹ̀ ń sọ níbẹ̀, à ń gbọ́ yín.
Lẹ́yìn bẹ́ẹ̀ ọ̀rọ̀ tó kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́.
Kò farábìnrin náà ńlẹ̀ ṣe kó rọra fi arábìnrin náà ńlẹ̀ dé. Ó dàbí pé sáfíìsì ni kò ṣiṣẹ́ tó dáadáa.
Réseau mi ni ò má dáadáa.
Réseau náà ni ò má.
Nǹkan tí mo fẹ́ sọ mi ò ní sọ bó ṣe yẹ kọ̀.
Ó dà, ǹjẹ́ àǹfààní tún wà tí ẹ bá lè tún wa pè, àbí tó bá ti di ọjọ́ 8 pẹ̀lú ògo Ọlọ́run, bí àánú Ọlọ́run bá tó fún wa di ìjọ 8, ẹ tún padà wá sórí ètò yìí, a ó tún gbé oríṣiríṣi àwọn ọ̀rọ̀ míì kalẹ̀. Ẹ bá wa kí gbogbo àwọn tí Mànígìrì. Naam, salamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Naam, adúpẹ́ lọ́dọ̀ bàbá wa Sábírù láti ìlú Mànígìrì. Ó dàbí wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn níbi tí wọ́n wà lọ́wọ́lọ́wọ́ yìí ní Mànígìrì, bóyá réseau sáfíìsì yẹn kò ṣiṣẹ́ dáadáa níbi tí wọ́n wà ní. Pẹ̀lú ògo Ọlọ́run, ètò tí à ń wò yìí gbogbo ọjọ́ ajé lọ́ẹ̀ndì òun náà ni máa ń wáyé ní ojúlẹ̀ṣẹ́ amóhùnmáwòrán wa Sunna TV Yorùbá. Ẹ lè ní àǹfààní àti pè wá lórí 56 44 39 71, 56 44 39 71 ní orí fóònù yín direct, àbí kí ẹ pè wá lórí WhatsApp. Bẹ́ẹ̀ bá ti kọ nọ́mbà náà sínú fóònù yín, ẹ ṣe bí ẹni ń kọ òwe sí ni. Ọlọ́run ọba Allah yóò fún èmi àti yín ṣe o. Ọjọ́ tòní, àrí bàbá wa Abdulaziz bàbá Rọ́díà láti ìlú Kútọ̀ngbé, Alhaji Ismail Salman Adisa láti ìlú Wéré, bàbá wa Ọláìnúkan láti ìlú Congo Pointe Noire, alàgbà Bóní Desire láti ìlú Bẹ̀rẹ̀ ní Basila lọ́hùn-ún, ìyá wa dáadáa yìí Alájà Salimatu láti Pàpàkàmẹ̀ ní ìlú Àpápá ní ìlú Kútọ̀nù, Àpápá ní ìlú Kútọ̀nù. Ìyá wa, ìyá Balkis láti Àjàrà nílùú Àjàṣẹ́. Alhaji Ibrahim Tanimama láti ìlú Àjàrà bákan náà, mo rò wípé wọ́n mara wọn dáadáa torí wọ́n kíra wọn lẹ́yìn dáadáa. Bàbá wa yìí, bàbá wa dáadáa láti ìlú Wàgà ní Burkina Faso, Abdulhafiz Agoro, bẹ́ẹ̀ ni wọ́n ń jẹ́. Ọlọ́run kan láti ìlú Congo, wọ́n tún padà wá lẹ́ẹ̀kan sí, ìyá wa, ìyá Zalia láti Shinvi nílùú Àjàṣẹ́. Bàbá wa Abdulaziz láti ìlú Ghana, tó fi mọ́ bàbá wa tí àwòrán àti fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú wọn dáadáa, bàbá wa Sọ́bíù láti ìlú Manigri. Pẹ̀lú ògo Ọlọ́run, ètò yìí tí ẹ̀ ń wò yìí, gbogbo ọjọ́ Ajé, ọjọ́ lẹ́ndì, òun náà ni máa ń wáyé o, ní dédé agogo 4:30 ọ̀sán. Nínú ètò náà, ẹ máa rí ìmọ̀ràn òòjọ́ ní abala kínní tí a ó fi máa gbára wa ní ìmọ̀ràn. Bó bá jẹ́ báyìí ni, bó bá sì jẹ́ báyìí náà ni, a ó máa gbára wa ní ìmọ̀ràn lórí ẹ̀, lórí báwo láti ṣe ṣe ayé yìí tí ìrọ̀rùn yóò fi jẹ́ tiwa, tá ó sì tó padà jábọ̀ fún Ọlọ́run Ọba, tí iṣẹ́ wa yóò sì pé pérépé. Àwọn ìmọ̀ràn tí a lè gbára wa díẹ̀díẹ̀ gẹ́gẹ́ bí ìṣítí a máa mú wa lórí ètò yìí. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni ìròyìn àyíká. Bí ìròyìn bá ń bẹ, a ó ṣe é. Lẹ́yìn ẹ̀, ó kan ìwòsàn àṣẹ̀ṣẹ̀gbẹ̀yìn wọ̀ ní ọ̀sẹ̀ tó kọjá ni. Ìwòsàn yìí, abala kan ni tí a fi ń gba oríṣiríṣi àwọn àṣírí ewé àtegbò tí a lè máa lò láti fi jẹ́ kí ìlera kó lè bá wa. Nǹkan ọmọkùnrin ni ò ṣe dáadáa ni, obìnrin ni ò rí nǹkan àlàáda ẹ̀ dáadáa kó pé ni, àbí ẹni tí ó ń fẹ́ bímọ tí ò tí ì rọ́mọ bí, àbí ẹni tó ti wà lóyún tí rírọbí ni ó wá jẹ́ ìnira, àbí ìwọ náà tí wọ́n ti ń fi échographie fi balẹ̀ wò wípé wọ́n ó là rẹ́, wọ́n ó ṣe iṣẹ́ abẹ fún ọ náà ni. Ǹjẹ́ lórí ètò yìí, pẹ̀lú ògo Ọlọ́run, tẹ́ ẹ bá ń fọkàn bá wa lọ, oríṣiríṣi àwọn nǹkan tí ó bá jẹ́ àárẹ̀ tààrà tàrí wípé àárẹ̀ ara ni yàtọ̀ sí àṣàsí, torí àwọn ẹlòmíì nǹkan máa ń ṣe wọ́n tó sì jẹ́ wípé ó náfọwọ́fà nú, ó náwó ayé nú. Kí Ọlọ́run Ọba má jẹ́ kí ayé kó ṣe èmi àti yín. Pẹ̀lú ògo Ọlọ́run, ètò níbi tí ètò ti tẹ́ dáadáa, òun náà ni ọgbọ́n àgbà. Tẹ́ ẹ bá wò wá dáadáa, ẹ rí wípé oríṣiríṣi àwọn èèyàn ló pè wá, a sì kí wọn níbí lónìí. Wọ́n ń pè nítorí wípé ọ̀rọ̀ tá a gbé wá yìí, ọ̀rọ̀ kan ni tí ó ń kọ àwọn èèyàn kan lóminú. Ẹ̀yin náà tẹ́ ń bẹ nílé tẹ́ ń wò wá yìí, lẹ́yìn náà bá nọ́rọ̀ tẹ́ ẹ bá fẹ́ ká gbé sáfẹ́fẹ́, kò nídìí pé bóyá à ń darúkọ dandan. Àwọn eléyìí wọ́n fẹ́ kí a darúkọ àwọn ọkùnrin náà ló fẹ́ bẹ́ẹ̀ pé ká darúkọ àwọn. Bí ìyàwó tòun bá gbọ́, ó gbọ́ ni, kóun náà sì máa fi ti ara ẹ̀ gbọ́ ohun tí àwọn ọ̀jọ̀gbọ́n tẹ̀ ẹ jẹ́, ẹ̀yin tí ẹ jẹ́ ọlọ́gbọ́n àgbà tẹ̀ ń bẹ níwájú amóhùnmáwòrán yín ní wákàtí ọ̀wọ̀ yìí, ohun tí ẹ bá fi ẹnu sọ ránṣẹ́, àwọn náà wọ́n sì gbìyànjú láti rí múlò, kí ìyàwó pápá kóun náà kó máa mú tiẹ̀ níbẹ̀, kó má jẹ́ wípé òun dáa ṣe ẹ̀rí. Gbogbo yín náà tí ẹ bá ní ọ̀rọ̀ kan tí ń kọ yín lóminú, ẹ pè wá lórí àwọn nọ́mbà wa, àbí kí ẹ pè nọ́mbà tọ̀dọ̀ tèmi náà tí máa ń bẹ ní orí abẹ́ orúkọ mi ni. Ẹ lè pè mí kẹ́ ṣe WhatsApp ránṣẹ́ sí mi wípé, "Ah bàbá, ẹ bá wa gbé ọ̀rọ̀ yìí sí afẹ́fẹ́ kí àwọn èèyàn kí wọ́n lè dá sí i." Kẹ́yìn náà sì jókòó kẹ́ lúgọ níwájú àmóhùnmáwòrán yín, kẹ́ ẹ máa wò ó báyìí pé, "Ah, sọ̀rọ̀ mi náà làwọn èèyàn sì ń sọ̀rọ̀ sí báyìí." Ẹ ó rí wípé ọ̀nà àbáyọ púpọ̀ ni, bóyá lórí ọmọ, bóyá lórí ọkọ, bóyá lórí aya, bóyá lórí ẹ̀yin pàápàá fúnra ara yín, àbí lọ́rẹ̀ẹ́, lẹ́gbọ̀n, lábúrò tẹ́ ẹ ní láyìíká yín. Ẹ wò ó, à ń bẹ ń bí láti tún ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdílé ṣe ni. Ọlọ́run Ọba yóò fún wa ṣe. Ẹ jẹ́ àkí bàbá wa Abdulrazak Sefusaka Àríkọ́ṣe, bàbá wa Musa Sefusaka Àríkọ́ṣe àti bàbá wa Yankub Sefusaka Àríkọ́ṣe, bàbá wa Dr. Abdulrahim Shitu Sani, àwògbàgbé yín o. Alàgbà Yusuf Dauda lamojú ẹ̀rọ tí ó bá mi ń tukọ̀ ẹ̀ sọ́hùn sí yìí, ẹ̀rí bí ṣe ń lọ bí ṣe ń bọ̀ ní ọlọ́wọ́ dání. Yusuf, mo gbà fún ọ. Ipò bẹ́ẹ̀ lọmọ yìí gbé dàgbà, ṣùgbọ́n ọmọ bíbí ìlú Kétu ni. Yusuf òun náà ni àmójú ẹ̀rọ àgbà gẹ́gẹ́ bí mo ti ṣe wí. Abdulmalik Agaja òun náà ni ẹni tí ó jẹ́ kẹ́ máa rí wò nílé báyìí. Ẹ má jẹ́ kí orúkọ náà kó papọ̀ mọ́ra wọn o. Àgájà lẹni tí bí onítọ̀hún náà ní orúkọ àbísọ nílé o. Abdulmalik ti Súnmọ́ TV yìí, Àgájà lòún jẹ́. MLK Elmaliko.
N bá ti pè é ní ẹ̀lẹ́mọ̀lẹ́kò, òun náà ní ṣàkó. Àfi sùúrù àjọ lájọṣepẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Ibrahim Rukaya òun náà ń bẹ̀ bẹ́ẹ̀ pẹ̀lú wọn, ìyá wa ni ń bẹ̀ bẹ́ẹ̀, òun náà ń bá wa yìí sọ́tún yìí sósì. Ìyá mi ìyáàfin Abdullah, ah, mo tún ní ìyáàfin fa, ìyáàfin tó ní àbùdó asọ̀rọ̀ ní Sòbótò. Wọ́n bá ti ń ṣọwọ́ sí mi báyìí, gbogbo ẹ̀ náà máa ń rú ọlá inú kan láti Kóńgò. Borí pé ẹ ti ń rẹ́rìn-ín, obìnrin ò gbọ́dọ̀ máa jẹ́ àbùdó, torí àwọn orúkọ tá à ń pè ní àbùdó òun náà ni àwọn orúkọ Asmaul Husna, orúkọ tí Ọlọ́run ọba ń jẹ́, òun là ń fi àbùdó sí. Ìyá mi Alájà Ganiyat Alasana, àwọn náà ni wọ́n jẹ́ ọlọ́wọ́ ọ̀dán ti kámẹ́rà, olùyàwòrán tí wọ́n bá mi tún gbogbo ẹ̀ ṣe níbí. Orúkọ tèmi gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti ṣe mà, Àdìyó ni Shakir Adéṣíyàn, ọmọ bíbí ìlú Ìsàkété, mò ń bẹ nílùú Kútọ̀nù ní tìtorí àtijẹ́ àtimu, kí Ọlọ́run ọba kó jẹ́ kí àkó èrè oko délé. Nọ́mbà mi nìyẹn tí ẹ bá fẹ́ pè mí láti béèrè ohunkóhun lórí ètò yìí ni, àbí láti fún wa ní oríṣiríṣi àwọn ìmọ̀ràn lórí ihun tá à ń ṣe yìí kó lè máa lọ sí iwájú. Ẹnìkan kì í jẹ́ àwádé, ọ̀pọ̀ èèyàn ní jàmá àjọ ń tò ní abágbé wa, ẹ̀yin náà láò sì máa gbé wa láàmú gbé wa bá akí gbogbo yín o níbikíbi láyìíkáyè tí ẹ wà. Ẹ jẹ́ kí a máa fi báyìí dágbére. Àwa náà mọ̀ wá, ẹ̀yin náà ni a ó sì máa dé bá ọbẹ̀ ní bẹ́ṣọ àtẹlẹsẹ̀ ní bẹ̀nà títí di ọjọ́ 8 tí a tún máa pàdé lórí ètò Ẹwà Èdè yín. Ẹ máa yáṣẹ́ o, kí ẹ sì gbìyànjú kẹ́dì òpó Ọlọ́run mú. Sálámù alaykum.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, Ẹwà èdè ní, Ẹwà èdè lẹ́tọ̀, ètò ní Ẹwà èdè.